Hi, Koleosho is here again. Today I would like to show you how trading with Pocket Broker can be profitable and fun. To register is very easy and it takes just few minutes to do that. Simply enter your details and use my promo code ITELE999 to receive bonuses on your account. We talk about how to register, how to trade cryptocurrencies, and how to earn from your invite bonuses. Pocket Broker offers more than 130 asset stocks and cryptocurrencies 24/7. One sweet feature is the BTC ETF. We are one of the first platforms to offer BTC ETF with potential return of up to 92%. Lastly, the referral program. If your friend deposits $50, they get an extra $50 bonus and you get up to $10 in your account. Kindly create an invite link and invite your friends to enjoy the reward. Withdrawals are commission free. Now, let me show you how to trade. Okay, so guys, let's go now. Can you see? Now you can see Pocket Broker is very flexible, accessible, and rewarding. Now let's do this. Peace.
Ah, bá mi, wọ́n ní wéyìí ò gbọ́dọ̀ bọ́ lẹ̀lẹ̀.
Òkòkò tiẹ̀ náà ṣe wá sọ̀wé nù.
Bá mi ò mọ̀ọ́mọ̀.
Ẹnu dákẹ́, ẹ is too innocent for all this. Ẹ má wọlé àpá. Yé! Ọtí mi! Yé! Mo dárò.
What kind of book is this? Kọ́lé Oṣó. Ta ni Kọ́lé Oṣó? Who is Kọ́lé Oṣó?
Before the reign of Koleosho, there was the Oshodiran family. First life. Ayé àkọ́kọ́.
Ìjì ló kó bá, ìjì ló kó máa máa yé. Ó ṣe jìnnà lẹ́wà lédè o. Gbàfẹ́ kàkà ń gbà ìyàwó. Ọ̀tá ń bọ̀ ó dúró di gbí. Àmọ́ oṣó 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 dìran mojú bá mìíràn. Oṣó oṣó lóṣó lápò. Náírà ọmọ Zulu. Oṣó dìran lóṣó nílé. Oṣó dìran lóṣó láàjò. Ilé ayé ìborí lórí dé.
Ìjà gbogbodo, ìjìkíjà gbógbébi, Ṣàngó níjà ló pa oníbàtà o.
Ta ló fẹ́ fojú di oṣó oṣó? Ta ló fẹ́ fojú di oṣó oṣó? Ta ló fẹ́ fojú di oṣó dìran o? Nínú ayé. Ṣebí tí ọkọ yín ọkọ tó fi ń fẹnu roko. Kàkùrùn yákùrùn tó ń fi gba ẹsẹ̀ rìn. Ajá kì í gbókèyìn rẹ̀ ká, àgbò kì í kọ̀ kíwo rẹ̀ lọ. Ẹ̀ṣọ́ dínà mo ti dé, yá dànù o.
Ìjìkíjà gbogbodo, ìjìkíjà gbógbébi, Ṣàngó níjà kó pa oníbàtà o.
Ta ló fẹ́ fojú di oṣó oṣó? Ta ló fẹ́ fojú di oṣó oṣó? Ta ló fẹ́ fojú di oṣó dìran o?
Nínú ayé. Ìjìkíjà gbogbodo, ìjìkíjà gbógbébi, Ṣàngó níjà
Ẹ̀gbọ́n mi, ìdí ewé yìí lẹ ṣì wà. Ó dà, èmi fẹ́ dúró pátá wa o. Mo ń bọ̀.
Èmi ní sí ọ. Ah.
Ìfura lògùn àkàndá. Pánsá òfura ló fi já síná.
Àjà ò fura, àjà jìn.
Onílé tí ò bá ti fura, ó di dandan olè ní òkú.
Mo sọ bẹ́ẹ̀ náà, mo ló yẹ kí n ti rójìjí mi torí àṣẹ̀ṣẹ̀ yọ oòrùn tí mo ń mórí gbóná la wà yìí.
Bó bá wá kàtàrí, a mọ́ mú ooru. Bó bá wá dọjọ́rọ̀, á rọ̀ pẹ̀sẹ̀. Mo ní wá bí ọwọ́ ni.
Ó dà.
Ó wá rẹ̀ mí. Ó wá rẹ̀ mí.
Why you dey copy me?
Why you dey copy me?
Where dey go now?
Where dey go now?
Kí ni sí ọ?
Kí ni sí ọ?
Ó sì mọ copy mi, copy mi.
Ó sì mọ copy mi, copy mi.
Ayé copy ká.
Ayé copy ká. Bí ìbá wa sí ọ jẹ, tá mo tún fẹ́ sí jẹ, síbí mi lòjijì rẹ̀. Bó dàbí n bá wà ńlẹ̀, wọ́n mọ̀ sí ọ jẹ. Mo kàn ní ìnàró mọ́ ọ lónìí ni.
Ẹ leave me na.
Ẹ leave me na.
Ah, ọ lè ṣe yìí láyé rẹ.
Ọ lè ṣe yìí láyé rẹ.
Tí wọ́n fi sí ọ ni.
Tí wọ́n fi sí ọ ni.
E don finish.
E don finish.
Máa lọ òjijì, máa lọ.
Máa lọ, máa lọ, leave me now.
Kò sí nǹkan kan, ara kàn fún mi sí ọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni.
Ó sọ lọ́mọ ara ń fọ́ sí mi bíi bò ó. Ó ti jẹ́ gbogbo ìgbà tí n bá ní kí mo fẹ́ ṣe kinní yìí, ká ṣe kinní yìí, pé kí n já sandini rẹ̀ ló mọ́ ló ń fura sí mi. Ọmọ dáadáa sì ni mí, mi bẹ́ẹ̀ lólu náà lájọ dàgbà sí i. Áwù.
Ee, ó mọ̀ pé àwọn obìnrin a nílò àsìkò púpọ̀. Ọ̀rẹ́ mi ò máa fẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé ni.
Ṣẹ̀ṣẹ̀ gbé bíi bò ó.
Lókù, sọ mọ̀ pé dán wò ló bí ìyá ọ̀kẹ́rẹ́.
Bẹ́ẹ̀ ni mo mọ̀.
Sọ fẹ́ ń sọ̀rọ̀ ẹni tó jẹ́ fún ọ ni.
Sọ fún mi, inú mi ó dùn sí torí dá mi lójú pé yẹn dáadáa ni mí.
Lóko.
Ó.
Tẹjú mọ́ mi kò wò mí re. Gbogbo ohun tí ń bẹ lọ́kàn rẹ ni kò mọ̀ wí jáde.
Mo fọkàn sọ́rọ̀ ẹ̀rẹ́ àṣàbí, mo fẹ́ yọ jẹ ni wọ́n fẹ́ jẹ́ ọmọ, ṣùgbọ́n àwọn gangan ni mo nífẹ̀ẹ́ sí.
Karùn-ún tù ọ́.
Ṣé mo wí nǹkan kan ni?
Lúkú, ó yẹ burú ni. Ó ṣe ọlọ́sọ̀hún, ó ṣe máa fọkàn sí nǹkan báwọn. Ó sì mọ̀ wípé ọ̀rẹ́ mi ló sọ lọ́mọ, èèyàn rẹ̀ sì ní pẹ̀lú. Fílẹ̀, ó fẹ́ sọ̀tún sòsì láì bàbí kan jẹ́ ni.
Dáràn, dákun olólùfẹ́ mi, dáríjì mi, kò ní bó ṣe rò.
Ẹ dúró ná.
Dákun, mo fi lé dá òbí ọ, ó sún lọmọ mi.
Bá mi.
Ẹ pẹ̀lẹ́.
Bá mi. Ó sọ mí kúlúkúlú níbi tí mo wà ló jẹ́ mọ́ bọ̀ nílé.
Iná tó ń jó lóko ni mọ̀jàlá ń rò.
Ẹ̀gbọ́n mi Osódìran ńkọ́?
Ń bẹ̀nu rẹ̀. Ọ̀gá ńkọ́?
Ó jọ pé àwọn àtìyá mi ń jáde lọ sọ́nà oko nígbà tẹ́mi ń jáde lọ láàárọ̀.
Ọ̀yá wa tọpasẹ̀ rẹ̀ lọ báyìí.
Ọ̀dà.
Kọ́ ọ sọ pé iná ń jó lọ fún amùkòkò rẹ̀.
Ọ̀dà bá mi, mo dé tán.
Ẹ dúró, kí ló dé? Ń bọ̀ ọ̀dà.
A sọ̀rọ̀ lé wa ní mọ̀lẹ́bí fi yàtọ̀ sọ́rẹ̀. Ẹ padà lé yín.
Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe fún ọ lọ, agbòòjọ́ ni wọ́n pè tí ìgbọ́jọ́ kan tì. Bẹ́ẹ̀ ni, sórí n tí mò ń wí hùn tí ń bá ń bẹ lára èèyàn, béèyàn wà nù ọkọ̀, bọ́kọ̀ fẹ́ dànù ìjọ náà kò ní dànù o, torí ẹ̀yìn kété níbi iṣẹ́ ẹ̀. Bó ti rí mo wí fún ọ̀hún, ẹ̀yìn kété níbi iṣẹ́. Ọmọ páì tó oògùn wọn so ń dè mọ́rùn tinú ọmọ gbénú tìtọ́ ọmọ gbé ta ní.
Yẹ!
Kí ló dé? Ọ̀gá! Ọ̀gá! Ẹ dákun.
Ìyá mi, ẹ̀yin náà mò ń wá lọ.
Ẹ̀gbọ́n rẹ ó jẹ ẹrù pọ́nlẹ̀ ní ìsìn, ó sì sáré ń lọ báwọn. Èmi ọmọ tó rí, kí ló ṣe?
Ìyá mi, sára ò fún yín ni.
Àmì ara sọ mí, àmọ́ mo rí i pé kì í ṣe ń tó dàbí ìpọ́kàn mi dandan.
Ẹ já mọ̀ relé.
Ọláwuyì, Ọláwuyì dé. Sáré wá ní owó agbẹ̀rán wàwà.
Mo dáràn.
Ọláwuyì àbúrò mi
Kò gbọ́dọ̀ jọjọ. Mo gbé iná jọ mi o.
Ilẹ̀kùn
Èmi lásán lọ́nu fẹ́ mi. Kí lásán Láwuyì? Mo dáràn. Kí lásán Láwuyì? Mo dáràn, mo gbé. Yẹ! Kò jẹjẹ bẹ́ẹ̀. Olólùfẹ́ mi. Yẹ, iná jọ mi o, mo dáràn. Iná jọ mi, mo gbé o. Ọba mi sọ báyọ̀ Ọláwuyì. Ó ní fẹ́ wọ́n dalẹ̀ ni mo gbé. Támọ̀sẹ̀. Irọ́ kò jẹjẹ bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n mi ò sọ nírọ̀ o. Ẹ̀gbọ́n mi ò sọ ti jẹ́. Bàbá yẹn gbà mí.
Àbúrò mi, ilẹ̀kùn ọ̀hún tì mọ́ ọmọ ní ọwọ́ gbọ̀gẹ̀dẹ̀ ọ̀mí ni. Ọláwuyì o.
Ìyá ayé gbà mí.
Àyágbá ń tàkàlà, àyágbá ń tàkàlà, àyágbá ń ta ìrà. Ẹ̀ làrọ̀ wá, ẹ̀ làrọ̀ wá, ẹ̀ làrọ̀ wá, ẹ̀ làrọ̀ wá ooo, ẹ̀ làrọ̀ wá, ẹ̀ làrọ̀ wá. Àyágbá ń tàkàlà, àyágbá ń tàkàlà, àyágbá ń ta ìrà.
Ẹ̀gbọ́n mi, bó lẹ bá dé?
Ẹnu rẹ̀ náà mú wa.
Wọ́n gbé tẹ́ mọ́ jẹ dé. Ó yá kíákíá.
Bó ṣe wá rí, bó bá kò mìíràn, bó bá kẹgbẹ́ rẹ̀.
Igi abági sọ̀rọ̀ láàjì.
Kẹ́yẹ ó bẹ́yẹ sọ̀rọ̀ láàjì. Kéku ó bẹ́kú sọ̀rọ̀ láàjì.
Ẹsẹ̀ gáfárà, fọkàn ara rẹ̀ balẹ̀. Ọ̀làdìrán ní ṣe yèyé òkú. Ọ̀làdìrán ní ṣe yèyé òkú. Ọ̀làdìrán ní ṣe yèyé òkú. Òkú lókun wòye, òkú lókun wòye, òkú lókun wòye. Àìjàun kájẹgbá èèwọ̀ ni. Àìjọ rẹ̀ kájẹpẹ́ èèwọ̀ ni. Ẹnìkan kì í jẹ̀gbín kó jẹ̀ karahun ẹ̀ mọ́, èèwọ̀ ni. Àìjà kíkà kájẹpẹ́ rẹ̀ èèwọ̀ ni. Ọláwùyí o, Ọláwùyí o, Ọláwùyí o, Ọláwùyí ọmọ Àbẹ̀kẹ́. Bàbá kò ní pópó, alàyè á sì dáhùn. Èmi Òṣòdìrán ni mò ń pè ọ́. Ó yá, sáré tètè kó wá jẹ́ mi o. Ọláwùyí ọmọ Àbẹ̀kẹ́ o, gbéra ńlẹ̀ òdìdè. Ọláwùyí ọmọ Àbẹ̀kẹ́, mo ní ò gbéra ńlẹ̀. Ọláwùyí ọmọ Àbẹ̀kẹ́ o, gbéra ńlẹ̀ òdìdè. Ọláwùyí ọmọ Àbẹ̀kẹ́, èmi Òṣòdìrán, ọmọ tó mọ̀nà tó ń tọ̀. Èmi Òṣòdìrán, abókù sọ̀rọ̀, òun ni mo ń perí rẹ̀. Mo fẹ́ wọ́n tó pa ọ́. Èèyàn ló pa ọ́ ni, ẹ̀bọ̀ra ni àbájọ, aráalé ni àbáràta, àti pé sẹ́mi rẹ̀ ò tí ì rìn jìnnà.
Òṣòdìrán, ẹ̀mí mi ti rìn jìnnà, kódà ó ti sọdá sódì kejì ayé, torí pé òní ló péjọ mẹ́ta tó ti pa mí sáyé kó tó di pé mo padà wá ṣubú lulẹ̀.
Kòròfo lásán ló rìn kiri.
Ó mọ̀ sí o. Àdàbà tí ò lè fò, ọmọ aráyé ló tún dá. Dákúta lẹ́ni tó pa ọ́.
Ẹ̀gbọ́n mi ló ṣekú pa mí, ó sì ní ohun tó ṣẹlẹ̀ tó fi pa mí. Aya mi, sórí ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi jogbo ká fi sẹ́nu dákẹ́ ni o. Ká ní kì í ṣe pé mi gan lámójú kúrò ní, ó yẹ kí ti yẹra fún tipẹ́tipẹ́.
Ẹ kí wàá nìkan tán wá ṣe tó dàbí alára tó bá wọn.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ẹ yóò ń ṣọ̀rọ̀ kékeré o, torí gbogbo ìgbà tí bá ti rántí ló máa ń fa ọgbẹ́ ọkàn fún mi. Mo sì ti ní ìní sọ fẹ́nì kankan.
Láwùyí, sẹ́mi wá léèyàn kankan ni? Ṣé bólólùfẹ́ rẹ̀ mo jẹ́? Ó sì mọ̀ pé ohun tó dó bá ti dé láàrin wa kò tún rí ta mọ́. Sọ fún mi, àṣírí rẹ̀ bò lọ́wọ́ mi.
Ṣó dá ọ lójú?
Ó dá mi lójú sọ.
Ẹ̀gbọ́n mi ló pa bàbá mi.
Láwùyí.
Bẹ́ẹ̀ni, ẹ̀gbọ́n mi ló pa bàbá mi. Ojú mi méjèèjì báyìí lẹ̀gbọ́n mi fi mógùn burúkú lọ síbi tí bàbá mi ti sùn, tó sì la ògùn burúkú mọ́. Ariwo ẹlẹ́dàá mi ò, ẹlẹ́dàá mi ò, fún bàbá mi kéré ọ̀run.
Mo dáràn. Láwùyí, ẹ̀gbọ́n rẹ ló pa bàbá rẹ? Bàbá mi ṣègùn tí gbogbo aráàlú sì lérò pé bàbá mi bàbá yé ló pa wọ́n.
Bàbá rẹ kọ́ o, ẹ̀gbọ́n mi ló pa bàbá mi.
Ẹ àmọ́ dúró Láwùyí, ṣé bí bàbá rẹ lóògùn? Ṣé ká wá ní apá bàbá rẹ ọ̀kẹ́ ẹ̀gbọ́n rẹ ni, àbí ṣé ọ wá lóògùn jù wọ́n ni?
Bàbá mi lóògùn, ṣùgbọ́n ẹyẹ tí ń bẹ láyà ẹ̀gbọ́n mi, ọwọ́ ìyá mi ló ti jogún rẹ̀. Àtìgbà náà la sì ti ń pè ní jogbo bí oró, jogbo bí orò. Ẹ̀gbọ́n mi burú o.
Wọ́n jogbo lóòótọ́. Láwùyí, àmọ́ irú ọ̀rọ̀ báyìí kì í ṣe irú ọ̀rọ̀ tó yẹ kó gbé sọ́kàn. Ọ̀rọ̀ yìí tóbi. Ó sọ fún gbogbo aráàlú ni ó jẹ́ kó mọ̀ pé bàbá mi bàbá yín kọ́ ló pa bàbá yín. Jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ̀gbọ́n rẹ ló pa wọ́n, torí ojú tí gbogbo aráàlú fi ń wò wá láti gbà yín.
Ó ti bẹ̀ mí, mo sì ti dáríjì, àmọ́ gbàkigbà tí bá ti rántí ló máa ń fa ọgbẹ́ ọkàn fún mi. Òun ló jẹ́ kí n sọ fún ọ.
Láwùyí, mọ́mọ́ finá sórí òrùlé sùn. Bó o bá lóun ní sọ má bá pàwọ́ náà kan ọ̀rọ̀ bẹ́ẹ̀.
Lọ́rọ̀ tí mo bi àbúrò mi wípé àìwí, mo bi Ọláwuyì wípé kò gbúdọ̀ rò ó, wá ara bo ẹnu rẹ̀ bẹ̀rẹ̀ sí ní kà bòròbòrò. Ó dà nígbà bó ti ní ohun ròyìn fáráyé, ó ti gbà wípé ó sọ fún gbogbo èèyàn ohun tójú rẹ̀ rí. Àmọ́ bó o bá ń bẹ láyé nìyí o, tíṣẹ̀mí rẹ̀ ò bá tí ì dópin, Ọláwuyì, ẹ̀mí rẹ̀ tí ò ní dọ̀la, ó wá ń bá wọn dóṣù 12. Ó gbádùn mi, ó gbádùn mi.
Ojú ọmọ sẹ́ fi mọ̀ wà ìdá o. Inú ò dàbí igbá, bínú bá dàbí igbá ni kedere la àbárí kan sí. Àmọ́ ní báyìí, níwọ̀nba àgbà tó jẹ́ pé ẹ̀mí rẹ ti sọdá sódì kejì, ó yá padà kó o lọ rèé fọwọ́ rọgí ìgbàgbé. Ó di bẹ́ẹ̀ ni bá ń jọ ni, ó di bẹ́ẹ̀ èèyàn bá ń jẹ̀yàn, ó dàrí ó tún dojú àlá.
Àdániwáyé, ilá ni mo mọ̀ tí ń tojú ìyá ẹ̀ kó, bẹ́ẹ̀ ikàn ni mo mọ̀ tí ń tojú òbí wẹ̀wù ẹ̀jẹ̀. Ó ṣe wá jẹ́ wípé àbúrò mi ló tẹ́wọ́ gbàṣọ kú lọ́wọ́ mi. Àmọ́ mo mọ kíní kan tó dá lójú, ẹni pa kínúkú kan ò ní kádùn, èèyàn tó pa kàlàmọ̀bò ní kóṣù. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó wò mí ṣùṣù tó gbàbúrò mi lọ́wọ́ mi, onítọ̀hún ò ní kíje.
Àṣẹ. Àṣẹ wá. Iná kò kíje. Bó ṣe wà ń Christmas wọn máa ń pẹ̀ díẹ̀, wọ́n pa láìpẹ́ ọjọ́.
Àṣẹ.
You are a stupid woman. Olóbùkún èèyàn ni ọ́, ó lè ṣèyàn rè.
Kí n múra sí fún yín.
Kí ló ṣe? Ìwọ gangan ló yẹ kí wọ́n mọ̀ pé ní kàtí rò fọ́ọ̀kà. Ó jókòó yáyàn wà ń sunkún. Sáà mọ́ tó ṣe ni? Ṣé wọ́n kọ́ ló pàbúrò rẹ ni? Bẹ́ẹ̀ ni.
Sọ parọ́ mọ́ ni.
Èmi ìṣe wá pàbúrò ẹ̀yẹ kan ṣoṣo tí mo ní.
Ẹ bá dájú o, ìkànnì yìí o, ẹni pọ̀ lólùfẹ́ mi ẹ̀ tún parọ́. Ẹ gbóná.
Òṣòdìrán, ẹ má màjá gbẹ̀ṣẹ̀. Ẹni ẹlẹ́ni tábùrú ẹ̀ ṣe kú, ẹ wọ́n sọ̀rọ̀ òdì sí bẹ́ẹ̀ kò má dáa.
Ẹgbẹ́ ìdùn yín dákẹ́. Ẹ dákun, kí ni n tẹ́yìn mọ́? Súnmọ́.
Kí ni? Kí ni?
Àdó tó ipa àbúrò rẹ̀ rèé, akọ rẹ̀ sì lélẹ̀, abo rẹ̀ ń bẹ́nu lé níbi ó fi pamọ́ sí.
Inú mà jí o, ẹ mà dájú lóòótọ́ o, ṣé pé ìyẹn pàbúrò yín?
Gbẹ́nu rẹ dákẹ́, ikú bá sọ̀rọ̀ àrùn gbọ́dọ̀ gbìn.
Kí ni?
Ṣé wàá rí fẹ́ jẹ́ ẹlẹ́jọ́? Ọ̀rọ̀ ọlọ́rọ̀ tí ọkàn lọ́wọ́ kàn lẹ́sẹ̀ tó ọjà sí. Káwọn ọ̀rọ̀ yọ. Ká já fún un. Ẹ bá bá lèmi mo pa. Mo pa mo pa dé. Irú àbúrò mi ni. Bẹ́ẹ̀ ni, ẹ̀mí mọ́ làbúrò mi. Àrà tó bá wọlé ló lè fowó rẹ̀ gbà. Ó dùn ní mo ní ó wáyé wá jayé. Ó sì ti tán fún ọrùn làlà. Kí ló fi ní sí?
Agidi agidi agidi, ọ̀làkà ọ̀làkàkà, alápá alápá, òdìdí òdìdí òdìdí.
Ó yẹ ìdáná ogun fún mi yá. Ẹ bá mi jà kánà, mo fẹ́ bá yín bà wọ́n.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀sẹ̀.
Àbúrò mi. Bí n bá fẹ́ kú, kí ló kàn yín bẹ́ẹ̀?
Olólùfẹ́ mi ní kò ní dá.
Dáadáa fún ọkọ
Olólùfẹ́ àbúrò mi.
Ọ̀tọ̀ ọ̀tọ̀. Ẹyẹ tó bà lórí igi tí òkè ẹ̀yìn ọ̀rọ̀ ló ń rò. Sọrí wọ. Àpadàbọ̀ wá bá lọ́rọ̀ rẹ̀.
Kò sí dáṣe.
Bí wọn náà mọ̀ pa lóṣó ńlé.
Irọ́ lẹ pa.
Ọmọ pa gbósó mi. Ẹja mọ̀ lọ. Mo níjà yóò sọ mi.
Bí bàbá yín bá jọ ṣọ́, àjẹ́ níyà mi. Mo pé kí lẹ ṣe? Kí ló tún kù tí ó ṣe? Kí ló tún kù tí ó ṣe? Ẹ̀yìn tàbẹ́ lórí tí ìjẹ̀nu wúlẹ̀. Kí ló tún kù tí ó ṣe? Ká dá fún yín. Ẹ mọ̀ làbúrò mi. Àrà tó bá sì wù mí ní fi dá. Olórí ibú, àkútúkù rẹ lọ́nà ọ̀run. Ṣàwáríwọ̀, igbó nílé wèrè. Ó yá mórí rẹ lẹ́gbọ́. Igbó ni ọlọ́kú sí. Igbó nílé wèrè ká dá fún gbogbo yín. Èmi mọ̀ làbúrò mi. Àrà tó bá wọlówó ló sì lọ epo lówó rẹ̀ dá. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bá lẹ́ lóṣó lé, àjẹ́níyà mi. Ẹyẹ méje ní bẹ́ẹ̀nù mi. Ká dá fún yín. Ṣàngó apá bàtà. Apá jọ̀wọ́jọ̀wọ́ etí rẹ̀. Mo pa mo pa gbé. Má ṣe ilé ayé ní gbé. Wọ́n ṣe ọdọ̀ ọ̀hún làlà. Àbúrò mi ò lè fẹnu mẹ́nu. Kó lẹ́fẹ̀tẹ̀ mẹ́tẹ̀. Ìdí rẹ̀ tí mo fi rán kó lọ gbẹ̀kú wá lọ́wọ́ ẹ̀bọra. Ká dá fún gbogbo yín. Káàsà.
Ó yẹ kéèyàn di ẹnu ẹ̀ mú. Àwí gbẹ́nu rẹ̀ sọ̀rọ̀ o. Mo rí yín o, àbí kò ń ṣe àwọn yálà dilẹ̀ gbé yìí.
Ìgbègbè tí gbègbè ni.
Ẹni kò rí ló gbè.
Ọpọlọ ń dùn ọ ni, àbí pajápajá ń rìn lọpọlọ rẹ. Dídìrín ń sọ ní sẹ́ńtò ń wò yìí nísìn, ó jọ gẹ́lẹ́ rà lójú rẹ.
Torí gẹ́lẹ́ ànùkàn lèmi mọ́ kéèyàn gbé kéjù lẹ̀.
Yóò dáa fún ọmọkùnrin. Ikú wa.
Àjọkú.
Àwẹ̀ wa ńkọ́?
Àjọgbà.
Ẹran wa.
Àjọgbé.
Tá a bá wá pa ilé ìtàn ńkọ́?
Àjọjẹ.
Ní tá a bá tún àjọ jẹ́ ńkọ́?
Ajẹ́yẹ ni.
Ẹ àìsàrà àjàyè. Múra sọ̀rọ̀ ara rẹ kó lè jàjàyè o. Kí n má bàa fi slap bá tiẹ̀ jẹ́. Ọgbẹ́ni sọ. Ìṣó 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 ìṣó. Kò séyàn bẹ́ẹ̀, kò séyàn bẹ́ẹ̀, kò séyàn bẹ́ẹ̀, kò séyàn bẹ́ẹ̀. Ọ jẹ́rìí bí.
Mo ti di lẹ́nu mọ́.
Jẹ́rìí bí. Kò séyàn bẹ́ẹ̀.
Mo ti di lẹ́nu mọ́.
Kò séyàn bẹ́ẹ̀. Ṣé ká wọlé?
Ẹ lè pariwo já sójú ẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀yá ọ̀yá ọ̀yá.
Wọ́n ti pariwo jẹ́ kí n dé.
Nàjú rẹ̀ sí gábàsì. Nàjú rẹ̀ sí gábàsì. Ọ̀yá kọ́kọ́ fàmì bọ́ta ná.
Èwo tún ni?
Ọ̀bẹ ọwọ́ rẹ̀.
Ah! Mo mọ̀ ti gbàgbé ọ̀bẹ sílé.
Àjọ ló kó lè. O tún wá gbàgbé ọ̀bẹ.
Ibi ká ń lọ mo fọkàn sí.
Bó láti apinlẹ̀ sófin yín pin méjì ọgbọ̀gbà ni.
Ẹ jẹ́ àfọlókùtà lórí.
Kọ́ lọ́mọ gbàkúta gbogbo tó fi ń lọ mí yọ tẹ̀mí lọ́rùn kọ́ lọ́mọ gbàkúta kí ni kí n fi ṣe ọlọ́run.
Bí agi lọ́rùn.
Èyí mà tún mo lè jà yàtọ̀ o. Ẹ tójú ẹlẹ́ran gbé, ẹ tún fẹ́ tójú ẹlẹ́ran dà síná. Níbo lẹ ti wá?
Ìbòrò létí sálá ni. Èwo ni wọ́n fẹ́ tójú ẹlẹ́ran dàáná? Sáà invite ẹ̀ kó wá fojú ara rẹ̀ rí bi ni. Erin Fọlámi ló kọ tèmi o. Ọ̀rẹ́ Osódìran.
Ẹ orúkọ tèmi náà ni pé erin ìfọn kọ́mọ ẹ̀rẹ̀ fọn ọ̀rẹ́ Osódìran.
Àhá, a máa wá ṣe nǹkan o. Àmọ́ Oṣódìran yàtọ̀ sí olè dìran. Ṣé ìran wọn ni yín ni kẹ́ tó máa ṣe rándanràndan?
Definition wọ̀nranwọ̀nran tiwa epo gbóná ni. Tó bá ní kí ló tó ń ṣe wọ̀nranwọ̀nran bí epo gbóná báyìí. Fún díẹ̀ yìí, ó ti mọ bí a ti wá. Ó ti mọ ẹni tá a so mọ́ lọ́rùn. Sọ wá rí Erin Fọlámi tí mò ń jẹun, mò ń fọlá rẹ̀.
Bí ọ̀dà pẹ̀lú bí mo ṣe introduce ara mi sí ọ yìí, wọ́n drag ẹran yìí tó bá ti drag ògùn.
Tó bá ti bí ọ̀dà drag ẹ̀.
Tó bá ti drag rẹ̀ ayọ̀ ara rẹ̀ ọ̀pá mi.
Mo ò ní drag, mo ò ní drag ẹ̀ lẹ́nu.
Ṣé wọ́n ló lẹ́ran?
Mi ò ní drag ẹ̀ lẹ́nu, kò sí wàhálà.
Ọ̀yá òkúta tí n fẹ́ gangan ní kọ̀ọ̀kan mo fẹ́ kọ́ pàkúta, mo fẹ́ di ọmọ àdìkúta. Cheers, cheers. Ibi tí ẹran máa ń gbà fúnkun ibẹ̀ ló ń jẹun.
Ó ń sọ ọ̀sán àbẹ̀rẹ̀ jẹ́ fún mi.
A kàn ń júwèé fún ọ ni. Kẹrin ó fojú jọ dùn sí. Tàlọ́ mọ tí ń pọ̀ jù náà.
Ẹ dákun, ń bẹ̀rẹ̀ ti rẹ́ran.
Ẹran ọ̀gbẹ́ni.
Ẹran ọ̀gbẹ́ni.
Àmọ́ mú rẹ̀ yìí, ọjọ́ mú ẹran àlàkẹ́.
Ọ̀rẹ́ o.
Yòbí jẹ́jẹ́ ń jẹ́ la jókòó kí bọ́dà Àyìndé wá pé ìyá méjèèjì pé ká tẹ̀lé òun lọ sóko ọdẹ, mo bá fárígá.
Ó tiẹ̀ kọ́kọ́ yarí. Mo sọ fún pé bí tó bá lè là bọ́ wọn ọkùnrin dára lè dáyàdé. Ṣebí ká wọnú gbọ́ ká máa ṣe tàtàtàtàtà ní. Igi bẹ́ẹ̀ sùn lẹ́sẹ̀ ńgbà tá a wọnú gbó lọ. Èmi àwọn kan wọ gbó lọ. Ó wọ gbó tẹ̀lé mi.
Ẹdun náà.
Ó rọ̀.
Ọ̀rẹ́ tá a ti jọ ń ṣe tí ìsọdún 2, tí ìsọdún 3, tí ìsọdún 4. Ijó ò lẹ́ wá bẹ̀rẹ̀ iṣẹ́ ọdẹ tẹ́mi ò sì mọ̀.
Àló bọ́ sí pàjáwìrì ni.
Ṣebí mo sọ fún ọ pé kọjá sọ fún ká tó lọ.
Ṣèbí wọn náà fọ́ọ̀sì mi lọ ni.
Bá a ṣe dráàgì ara wa wọlé nù.
Bọ́dà ó yá.
Ṣùgbọ́n sódùn.
Wo fẹnu fa bí ikún ẹran yìí. Ó dà pé
Bẹ́ẹ̀ bá ti fẹ́ lọ ọdẹ mi, ẹ ké sí i.
Ọdẹ dìrún. Fẹnu fa bí ikún yìí.
Kí ló dé?
Ó ti dáa.
Táàrí.
Orúkọ mi nìyá Ládì, ó sì dá mi lójú pé ẹ mọ̀ mí dáadáa, òun kọ́ òun nílé wa. Ṣé báwọn ọ̀rẹ́ yín ló wá gbé ẹran tí mò ń sìn, wọ́n sì lẹ́yìn lólórí wọn. Òun ní erí Fọlámi lòun jẹ́, èyí ní erin kì í fọkọ́ ọmọ rẹ̀ fọn, ó sì ní ẹ̀yìn lólórí wọn torí kò ì sí ẹni tí mi ì tí fẹjọ́ wọn sùn lábàáyé.
Ẹ lọ forúkọ mi jalè.
Ó súnmọ́ gbéwìrì ni, ó jìnnà sí bàrà wo.
Ṣé ẹ forúkọ mi jalè ni? Ẹ mò ń béèrè lọ́wọ́ yín.
Ọ̀rẹ́ mi dákun má bínú.
Ẹ forúkọ mi jalè. Ẹ dákun, ṣé ìṣẹ́ ẹran tí mò ń jẹ yìí?
Ara rẹ̀ náà ni.
Ara rẹ̀ ni.
Ẹ lọ rèé forúkọ mi jí ni.
Ọmọ ìyá mi.
Ẹ
Ikú ìjẹun ẹni kọ́pá ni o.
Ẹ dákun, lórí yín burú ni bó lẹ.
Ọ̀rẹ́ mi má bínú, ọmọ pé tó bá sọ̀rọ̀ bínú jáde ní ìsìn àbúrò mọ̀ sólúwa rẹ̀ kí ló tó sú. Dákun ẹ̀rẹ̀ ni alọ́ wọn lẹ́ran gbà ni orúkọ rẹ̀ la sì fi sí.
Torí bẹ́ẹ̀ náà ni mo ṣe gbórí wá fún ọ pé kò jẹ orí rẹ̀.
Ẹlẹ́bọ ní jorí irú òye tí mo jà ìsórí mi kí n jà rí ni.
Mo sáwọn ẹ̀rọ mọ́ gbẹ àwọn ẹran rèé, ẹ sì lẹ́ran ọ̀gbẹ́ ni.
Òkúta mo fi fọ́ lórí.
Arábìnrin ohun tá a ṣe rè o, ìyá aládé àbí kí ló kọ rẹ? Jọ pé mo mojú rẹ dáadáa. Ẹran mélòó ni wọ́n gbé lọ́dọ̀ rẹ?
Ẹran kan ló gbé.
Torí èyí tí wọ́n ṣe yìí, torí pé wọ́n ti forúkọ mi jì fi yá wọn. Ìjọ tí wọ́n bá gbẹ́ràn mi rí pé wọ́n gbẹ́ràn rẹ bíi mẹ́rin kọ́ wá padà wá fẹjọ́ sùn mi.
Ọ̀rẹ́
Èdè rẹ burú ni àwọn ọ̀rẹ́ ò yọ ló sì mọ kàn lẹ́sẹ̀.
Ẹ má jẹ́ pé wọ́n mi yọ ẹjọ́ torí Ọlọ́run.
Ó yá fẹ́mi fẹ́mi. Padà wá, padà wá, padà wá. Má bọ̀ má bọ̀ má bọ̀ yàn yìí.
Èmi ò bàbá bàbá gólè èmi wọ́n ládìí ìyá ládìí.
Ẹ̀yin rẹ.
Ìyá ládìí.
Erí Fọlábí.
Èrìjẹ́ ládìí ìyá ládìí.
Erí Fọlábí.
Èrìjẹ́ ládìí ìyá ládìí.
Ẹ mọ̀ ìsọnù lé fún mi.
Ẹjọ́ ó dá, mo yọ̀ǹda ẹran, mo yọ̀ǹda ẹran, jẹ́ mọ́ lọ.
Mo yọ̀ǹda rẹ̀.
Eri eri eri.
Kí ló ń ṣe ọ́?
Ò ní sòfò ẹ̀mí o.
Kí ni sọ fẹ́ mọ ké ni?
Ẹsẹ̀ tó wà nílẹ̀ mo mọ̀ pé máa jẹ ya rẹ̀. Ìní ọmọ bàmí wí mo rárá gbàyà sí. Àmọ́ pé ní láì ìyá aládìí. Eré ni o, ingàn kú ni tọ́lá ìfojú sunkún ọ̀rẹ́. Òun mi kí n láì aládìí dàpọ̀.
Ohun ẹ̀kọ́ la.
Àjí aládìí.
Ẹ gbọ́ ọmọ kò fẹ́ ládìí rẹ̀ ń bó wà níwájú rẹ̀ tí mo sọ ọ́ ṣe sọ fún mi pé fẹ́ ládìí rẹ̀ gbà.
Ìlè máa wá wèrè lójú rẹ̀.
Ẹ̀yà tèlé kọ lọ rè ládìí rẹ̀.
Ó ní sòfò ẹ̀mí.
Orúkọ mi la.
Owó ìbọ̀lágbà.
Ibi
Orúkọ rẹ̀ ló ní lò.
Orúkọ mi la.
Lọ́kàn tiẹ̀ sí ẹran.
Gbogbo ọwọ́ rẹ̀ kúrò eré rẹ̀ ọ̀fẹ́ ṣòfò alẹ́ ni. Wọ́n sì ní o ṣòfò Monday tó ṣòfò Tuesday ọ ṣòfò wá weekend ní kíní sí ọ ẹ fọkọ mi jalè wọ́n bá mi ju ẹran. Ah ah, kíní sí ọ? Ah ah, kíní sí ọ? Fọkọ mi jalè ọ ti mọ̀ gbọ́ ń sì pé ọ sì wọgbó lọ ọ sì ní padà wálé mọ́. Ó yá mọ́ràn kó lọ sùn.
Kájí ká ṣiṣẹ́ ìní ìsàjẹ́lẹ̀ fàjẹ́, òkìkí rọ̀rọ̀ ìní ìsàjẹ́lẹ̀ ọjà, ọkọ̀ tán ọ̀bá ya tán, àwọn méjèèjì ni wọ́n tọ́ bèèdú epo. Iléèwé ayé yá o.
Ẹ lọ rè, ẹ bọ̀ rè.
Àṣẹ.
Ìkọ́ ìkọ́ bálá.
Àṣẹ.
Ìkọ́ ìkọ́ mejò.
Àṣẹ.
Fínigádà ladìẹ tó kó ìmọ̀ bọ̀.
Àṣẹ o.
Àyún re àbọ̀ re o.
Àṣẹ o.
Ó dàbọ̀ o. Ẹ̀lẹ́ o.
Èmi náà mọ̀ pé ń tẹ̀lé wọn lọ léèwé ayé lọ́jọ́.
Ọlọ díẹ̀ náà ló kù, ìgbà díẹ̀ péréte ló kù tí wọn náà darapọ̀ mọ́ wọn. Ẹ ní lọ́lọ́ ẹja tó lọ tí ò dé inú ibú, ẹ ní lọ́lọ́ akàn tó lọ tí ò dé sàlẹ̀ odò, ẹ ní lọ́lọ́ lámilámi tá a rà lọ tá a rà bọ̀ rẹ̀.
Ẹgbẹ́ kì í ṣẹgbẹ́ ẹṣin.
Ẹgbẹ́ kì í ṣẹgbẹ́ ẹṣin.
Àjàbò kì í ṣẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ èrò.
Àjàbò kì í ṣẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ èrò.
Bí dàdà mi bá lu bí àfẹ́ kù.
Bí dàdà mi bá lu bí àfẹ́ kù ni.
Ẹ wo, èmi ò ní lè tẹ̀lé yín o, mo fẹ́ ṣeré dénú ọgbà.
Ìwọ́n dẹ̀ ṣeré inú ọgbà bí kí ni sọ? What dey do the girl na? Kí ni sí ọ ná? Dey go na. If you like get there, go dey find the boyfriend sọgbọ́. Kọ́ ọmọ wá boyfriend káàkiri. Tó yẹ ká lọ kọ́ àwọn ọmọ ẹlẹ́mọ lẹ́kọ̀ọ́.
Hey guys, I'm okay. Ẹ̀wọ̀n mo ti ń lọ jàre. But mi ò ṣọ́ọ̀pù mo máa wá sí school lọ́la o.
Ah, o ṣe ní wá school lọ́la, ìwọ tó yẹ pé o lè fi school ṣeré, máa ń wá ẹ̀mí o.
I know, right? But I'm so tired.
Leave this girl jare. Na so she dey do. She go still come school tomorrow like this o. Leave am.
Oh.
You see her tomorrow.
Ẹ wo, mo ti ń lọ jàre.
Obìnrin mọ̀ wù mí o. Ah! Pupa làwọ̀ mi, àmọ́ dúdú ni ìkóró sìn. Àwọ̀ rẹ̀ wù mí, ìyàwó rẹ̀ wọ̀.
Hey guys, I want you guys to take me out. Oh. Check me out. So how do I look?
I don't understand.
Ṣé bó sọ pé òun lọ lé ń sìn?
Ẹ mo dẹ̀ wá lọlé mọ́ nìyẹn, ṣe fẹ́ gbé mi jáde ni. Ẹ gbọ́ pé ah, you guys should show me something. Àlàyé ẹ wá lọ fèkó wọ̀n mi jàre. I want us to do something exciting.
Kí ni bèbí ń sọ náà? Mo bí ó ti lọ lé ní náà.
Mi ò dẹ̀ wá lọlé mọ́, àní kẹ́ ẹ jẹ́ ká jayé.
Ah! Ń bá yín sí ẹni. Ẹ mọ̀ sá lọ, mo ń bá yín sí ẹni. Ó kò ní rò mí. Ọ̀gá gbàsọ ní gbàsọ lọ́hùn. Mo ń dára bí ọmọ alára ni.
Ẹni wáyé kò lè ráyé, ẹni wáyé kò lè ráyé, ẹni bá ti ráyé o kò sí láyé mọ́, ẹni bá ti ráyé o kò sí láyé mọ́, ẹni wáyé kò lè ráyé, ẹni wáyé kò lè ráyé, ẹni bá ti ráyé o kò sí láyé mọ́. Yóò dà fún yín, yóò tù yín wá o. Lára ẹ̀kọ́ tòní, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo orí kọ̀ọ̀kan tó bá láǹfààní àti wà lórí ìjókòó yìí, ó túmọ̀ sí pákàndá ni ọ́, ó túmọ̀ sí pákàndá ni ọ́, àkàndá ni ọ́, àtúndá olú ni ọ́, àkàndá ni ọ́, àkàndá ni ọ́, àkàndá ni ọ́. Nítorí pé ẹnikẹ́ni tó bá ti jẹ́ àkàndá ló lè láǹfààní láti wà nínú ìdánilẹ́kọ̀ọ́. Mo bá yín yọ̀, mo kí yín.
Ṣé you understand the man? Ní tí wọ́n ń sọ ni pé ọ̀tọ̀ ni tọ́lú, ọ̀tọ̀ ni tọ̀lú, ọ̀tọ̀ ni kán láàrin òkúta. Nítorí pé ẹ̀yin náà jẹ́ yà ọ̀tọ̀, ẹ̀já kàndá ńlẹ̀ṣẹ̀ láǹfààní àti wà láàrin wa àyìn.
Ní àfikún, kí òye ayé ó lè yé yín dáadáa.
Àwa ìṣolùkọ́ tí kọ́mọ lẹ́kọ̀ọ́ pẹ̀lú igi abẹ́rẹ́ gbà lọ́wọ́ wa. Ilé ayé yìí, ojú mẹ́fà ní ẹ̀dá kọ̀ọ̀kan ní. Méjì ń bẹ níta, méjì ń bẹ láyà, méjì sì ń bẹ ní ikùn. Gbogbo ìgbàkigbà tẹ́ ẹ bá bára yín láàyè tó lápẹẹrẹ, bóyá bí ẹ̀kún báyìí, ojú inú ni kẹ́ ẹ lò kẹ́ ẹ fi mọ tí ń ṣẹlẹ̀ lágbègbè ibẹ̀. Bẹ́ẹ̀ bá lójú inú tán, ẹ lo ojú àyà. Ojú àyà yìí ni ó sọ fún yín irú ẹ̀dá tẹ́ ẹ dúró tì, bóyá ó fẹ́ ṣe yín níbi. Tẹ́ ẹ bá ti wá mọ irú ẹ̀dá bẹ́ẹ̀ tán, ojú ìta lẹ́ lò lẹ́ fi wá ọ̀nà tẹ́ ẹ gbà lọ. Ojú tí ń bẹ ń ta yìí, ojú mọ́jà àkọ́tà ni, ojú kí mọ́tò ọmọ pa wá, ojú inú yìí ò ní fọ́ o.
You understand the man too?
Inú orí lọ́gbọ́n gbé, odò okùn ni mọ̀ wá, àyà báyìí láàyè òye ò ní fi yín lẹ̀ sáyé lọ.
Láfikún, ẹ má fààyè yín lẹ̀ kẹ́nikẹ́ni ó bá ti ń jẹ́ o. Yálà inú ayé ló wà, yálà òde ayé ló wà, yálà àárín ayé ló wà. Káràmásìkí ọ̀rọ̀ ara rẹ, nítorí pé bí abatẹnijẹ́ bá ba tiẹ̀ jẹ́ tán, yóò tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ó ṣeé ṣe kó rọrùn wọ̀ káyé tiẹ̀ sì bàjẹ́ bẹ́ẹ̀, tó túmọ̀ sí pé má jẹ́ kán bá yẹ jẹ́. Kò jù bẹ́ẹ̀ lọ o. Ẹni wáyé kò lè ráyé, ẹni wáyé kò lè
Oṣó, oṣó. Ìjì ló kó bá.
Yóò rí bẹ́ẹ̀.
Ìjì ló
Nítorí tá a bá rí kọ̀ǹkọ̀ láàrin ọ̀pọ̀lọ́, ẹni bá lójú inú bíi tiwa tó sì lóye yóò mọ̀ pé ọ̀pọ̀lọ́ ò jọ kọ̀ǹkọ̀. Nígbà mo ti rójú rẹ láàrin àwọn tó wà nínú kíláàsì, mo rí pé àkàndá tiẹ̀ yàtọ̀ sí tiwọn, nítorí bí ọgbọ́n bá ń sá lọ níwájú tó sì ń gbọ́ gìrìgìrì ẹsẹ̀ lẹ́yìn, yóò ti mọ̀ pé ọgbọ́n náà nílé òun. Dákun, ta ni ọ́ o?
Káàrí ọmọ oṣó, oṣó tó ní oṣó nílé, tó ní lápò, ó ní oṣó lóko, ó tún ní lọ́ọ̀dẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo lóṣó nílé, mo lóṣó lóko, mo lóṣó lọ́dẹ̀, alóṣó níbikíbi. Oṣó ni mí, oṣó nìran mi.
Bẹ́ẹ̀ ni. Àlejò lorúkọ mi.
Àlejò?
Bẹ́ẹ̀ ni. Àbí ká sọ pé àlejò nínú ayé tá a wà yìí. Ìránṣẹ́ tó nílò ni mí o. Nítorí bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́ jẹ́ ọ̀rẹ́ ẹ̀. Àbí ká sọ pé olólùfẹ́, tó bá ṣeé ṣe.
Ẹ kú ilé o.
Ayọ̀ ayé mi.
Ma.
How are you, my darling?
I'm fine, Mommy.
Come on, come on. Ṣé dáadáa ló dé?
Bẹ́ẹ̀ni, ẹ̀yin kọ́, ṣe wà okay?
Ah, mo wà okay.
Ẹ wò, Mommy, something strange happened in school today. And I tried explaining to my friends, but they don't believe me.
What happened?
God bless you. Bí mo ṣe ṣetán ní class lẹ́ni pé kí n máa lọlé, I came across a strange looking class. Mo dẹ̀ wọbẹ̀ because mi ò rí nǹkan bẹ́ẹ̀ yẹn rí. So on getting there, Mommy, everybody tó wà nínú class yẹn, they were all looking very strange. And when I say strange, I'm not saying ugly or funny looking strange. I'm saying weird looking strange. Bí àwọn abàmì ẹ̀, that kind of thing. I'm serious, Mom. It's so bad that àwọn lectures tó ń take nínú class yẹn, they were very strange. Very strange, very deep. Ìwọ tó bá ní àròjinlẹ̀ ò lè understand wọn. So kò yé mi ìgbà wo la bẹ̀rẹ̀ sí ní ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn ní school wa. Like it's very surprising.
Ayọ̀ ayé mi.
Ma?
Are you okay?
Of course, of course, of course I'm fine.
Really?
Yeah.
Okay. Ó mọ nǹkan. Mo ti máa ń sọ fún ẹ pé ṣọ́ra àwọn novel tó ń ka yìí. You should slow down on it.
Mom.
You have to slow down on it. Wàá lọ sí school, wàá lọ fún lecture. Tó bá tún padà délé, tó yẹ kó o sinmi, kó jẹ́ kí brain ẹ kó refresh, wàá.
Wàá tún gbé novel wà tó là yẹn mójú, wà tún máa kà. You're beginning to imagine things. You're beginning to, do you understand? You need to slow down.
Mommy, I swear to God, I am not imagining things. I saw it. Mo mọ nǹkan tí mo rí, mo rí báyìí ni. Some of our students too, but in another form. I don't know, they were all just looking very weird.
Okay. You hear me?
Ma?
You know what you're going to do for me? Wàá wá wọnú yàrá ẹ lọ. Wàá wá lọ take warm shower. You know, lukewarm. Have a shower. Kó tó wẹ̀ tán, máa ti bá ẹ set table, wàá lè jẹun. Tó bá ti wá jẹun tán, wàá wá padà sínú yàrá yẹn. Wàá wá lọ sùn. But one more thing. You're going to put your phone off and far away from you. Tó bá máa fi jí, trust me, wàá ti wà okay, brain á ti calm.
Mommy.
So you won't begin to imagine unnecessary scenario in your head.
Mommy, I'm not imagining. Oh, stop, I'm not. No, imagine things I saw. Oh God, why is nobody believing me? Mo ti gbọ́.
My darling, I believed you, but ó máa ṣe nǹkan tí mo ní kó ṣe, ó máa shower, kó dẹ̀ wá jẹun. Mo yọ̀ sọ láti mo yọ̀ sọ rẹ̀. Kí wọ́n fi gbogbo ọjọ́ ayé ẹ̀ka novel, horror novel ní all the time. Horror. Àwọn kan náà ka romance, wọ́n ka suspense. Irọ́ ni. They look well, they look, I don't understand.
Mọ̀ ń gbọ́ ọmọ wí. Ajé ò sáà ní gbó kéyìn rẹ̀ ọ̀ká. Àgbò sì ní kàn kí wò rẹ̀ ọ lọ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀yá, mọ̀ ń gbọ́.
Àti ẹ̀ ní gbàsá lára obìnrin kéèyàn wá máa wò mọ́, àbí kéèyàn máa ronú pé kí ló ń fẹ́ fi ṣe. Bó ti ń wò mí, èmi ì parọ́. Ní tó bá sì ti wá látọ̀ ọkàn àyà mi báyìí ni mo máa ń sọ ọ́ ta. Sórí bó ti ń wò mí lẹ́nu jẹ́ mẹ́ta ìmọ̀ ńlá.
Àlá.
Èmi sì dédé lálẹ́ yẹn, Joseph alálà ni mí. Ní tí n bá ti lábàáyé ọ̀sẹ̀ ni. Mo wá rí i pé mo sáfẹ́ tú àlá yẹn rí tú. Èmi sì dẹnu fẹ́ kọ́yàn. Àlá ni wọ́n á rò fún mi pé ẹni tó fẹ́ rè o. Mọ tó ń ṣe o, tó o bá tètè dẹnu fẹ́.
Àwa wo? Láwa.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà.
Sọ wá rí oṣó ti dé. Àbúrò ọ̀rẹ́ mi oṣó dìran. Ó sì mọ̀ pé ẹ̀kọ́ tó bá rọ̀ èyí tà lé. Ó ti yọ báwọn. Ìwọ gangan nìyálé o. Nítorí pé ọjọ́ mo oṣó, mo fẹ́ kọ́lé oṣó sábẹ́ rẹ̀. Mo fẹ́ fi ẹ̀sùn olóṣò mi. Bó sì ṣe ń wò mí, èmi máa ń sọ o. Kì í ṣe sísọ once in a while o. Tí n bá só tí ọmọ ọrùn ní gbogbo ìlú. Kì í sọ tí mò ń sọ, kì í ṣe só kéékèèké. Ń sọ̀rọ̀ só pé bóyá ń kàn só tí ọmọ ọrùn tó máa sọ pé, "Ah, òbúkọ dé òórùn dé," ìyún kọ́ mọ̀ ń sọ o. Àwọn ọmọ tí máa ń gbọ́kọ̀ wọlé tó máa sọ pé ọmọ yìí ń só, irú sísó bá mò ń sọ, ń náwó débi.
Ọ̀ṣọ́ látòkè délẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Sórí ọ̀rẹ́ mi, èmi ti sọ fún ọ pé jẹ́ kí n bọ́ ọkọ́ sínú ìwé, kí n bọ́ ọkọ́ lóyìnbó. Sọ kó máa ń sọyìn òyìnbó kan kákàkà bóyá.
Erin ìfọkọ́mọ rẹ̀ fọn. Erin Fọlámi. Sọ ma pé inú igbó lerin ń gbé?
Bẹ́ẹ̀ni.
Inú igbó ni inú èrè. Ìwọ ń tiẹ̀ akíndanidani tí máa ń tẹ̀lé yẹn káàkiri.
Bí n bá ti ń bọ́ kọ́ ọmọ bọ́
tẹ̀lé. Ṣé kúrò wájú mi ní tàbí àṣà tí mo fẹ́ jù kọ́ báyìí?
Má jẹ́ kẹ́rù ò bá ọ.
Ṣé wàá bẹ̀rù? Nígbà tó jẹ́ pé ẹ̀yin ẹ̀rù gangan ni ń tẹ̀lé, ṣé wàá bẹ̀rù?
Dákun, kí ni mú ọ? Kí ni sí ọ?
Wọ́n gbé etí mi.
Tá ń gbá ọ létí ẹ̀ wá gbà.
Ìmọ̀, ìmọ̀.
Ọ ti dáa. Ọyẹ mi. Níwọ̀ iná, ọ ń gbìyànjú àti dán mi wò àbí? Àbí bẹ́ẹ̀ kọ́?
Àlódò ọ̀wò, ìdọ̀ ọ̀wò. Mo kàn ń jẹ́ kó mọ̀ wípé ó pọ̀ lápá bí ni. Sórí èèwọ̀ kan báyìí ní ń dá wa dúró. Bí bẹ́ẹ̀ kọ́, àbá ti kọlù ọ́. You go know for body, your body go do wọ̀tọ̀wọ̀tọ̀. Tó o bá wá gbọ́ yín nà ọwọ́ mi ò ní bá ọ. Ayé ní jẹ́ bẹ́ẹ̀. Ń fàyè hàn.
I saw it. Mo mọ nǹkan tí mò ń sọ. I was there. Class yìí exist.
That is the problem. Iyọ̀. Class yẹn ò exist. Ajá núwèé kì í gbó. Agbónúwèé àwọn yẹn kì í kàn.
Ṣùgbọ́n ohun tá a mọ̀ la mọ̀, ohun tá a mọ̀ a ò mọ̀ ni. Eléyìí mo mọ̀ torí mo rí, mo gbọ́, mo dẹ̀ wà ńbẹ̀. That class exists.
Mo ń gbọ́.
Ìyá ayé, ọ̀rọ̀ àwọn ọmọ mi méjèèjì ló gbé mi débi, àmọ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀, à ń tọ́jú oníkà mẹ́sàn-án kà. Bẹ́ẹ̀ ni.
Olùsíyè, alànà kan yè, ọlọ́mọ ìwọ la kókùn yèlé lọ́wọ́. Bí orun bí orun ní ṣògbé. Bẹ́ẹ̀ ni, gbogbo ń tá a bá ṣe ń bì pátápátá, ẹ gbọ́dọ̀ rántí kankan bẹ̀. Ẹ tí ẹ gbọ́dọ̀ mọ̀ pa ṣe nǹkan kan ní àyìn, kọ́ mọ́ ṣe ń bí àlá, kọ́ mọ́ ṣe ń bí oorun.
Torí pa ìrojú ọgbẹ́ lára omi, bẹ́ẹ̀ láì rí pẹ̀yẹ lójú ọ̀run.
Mo ń gbọ́. Ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun. Bí ẹ ti ṣe gbọ́ tí mo ṣe sọ̀rọ̀ àwọn méjèèjì ló gbé mi débi.
Mẹ́tàpọ̀, kí ló dé? Ọ̀dà gúgúrú ẹnu ni. Ọyá, farabalẹ̀ kọ́ bẹ́ẹ̀ mi sọ̀rọ̀.
Ìyá wa, ọmọ mi ni àwọn méjèèjì, àmọ́ mo lọ bèrè sí i, bẹ́ẹ̀ sì ni àyẹ̀wò jẹ́ kó yé mi pé èyí ẹ̀gbọ́n orí olówó orí ọlọ́lá ló gbé wálé ayé, àmọ́ tó wò ìbádé kò ní fi mọ èmi ìyá rẹ̀. Bẹ́ẹ̀ ni ìyá àbúrò kò gborí kankan wálé ayé, àmọ́ ó ní àánú mi.
Ó fẹ́ gbọ́mọ ọba fọ́sùn.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Ọ̀tàn ntẹ́mi máa jẹ ló gbédè òun. Èmi ẹ̀kọ́ dúdú tó tinú kòkò dúdú jáde. Kékeré lọ̀bọ mi ti burú lóṣù. Ọ̀ ẹ̀yìn ṣé bó láwọn ọmọ ìwọ ló bí hàn?
Bẹ́ẹ̀ ni ìyá wa. Bẹ́ẹ̀.
Kò sí ní tó burú nù tó fẹ́ ṣe. Ọ̀ọ̀ lọ́mọ tí wọ́n jíṣẹ́ jìyà lé lórí. Kí láǹfààní owó tí ò ní lọ́jọ́ iwájú tí ò ní fi mọ̀ ọ́? Bá a bá gbà lọ́wọ́ ẹni tó ní tá a fẹ́ tí ò ní, tí ò ní tó bá sì ní tí ọmọ ìwúlò rẹ̀ kò léèwọ̀. Ó yá, ẹ̀yin méjèèjì ẹ wá kúnlẹ̀ sí àyè. Débi ológun tí sà, ọwọ́ tiẹ̀ dà, ọwọ́ tiẹ̀ náà. Ọbàtálá Ọbàtáṣà, ọba takuntakun tí bá wọn gbòde ìrànjẹ́, afúnni nígbà fáìní láàánú òkiri òkò, eégún oníwọ̀nrán o, ọwọ́ àjàdà wọn gbánù, èso ọ̀dàrà ìwọ mò ń perí o. Gbogbo tí mo rọ́ ọmọ kẹ́yìn látọ̀run, owó ni, ire ni, gbogbo ire gbogbo tó yàn látòní lọ, ó ti padà, ó ti di tìbírónkẹ́. Kó di tìbírónkẹ́ látòní lọ, owó ni, ọlá ni, iyì ni, gbogbo tí lọ́mọ kẹ́yìn látòdì ọ̀run pátápátá, ó ti di tìbírónkẹ́ báyìí. Eégún oníwọ̀nrán o, owó gàdà wọn ń gbánù, èso ọ̀dàrà ìwọ mò ń perí o, láàánú òkiri òkò, bẹ́lẹ́kún sunkún kẹrù bẹ́lẹ́kún ẹlẹ́kún sunkún láàróyè ń sẹ́jẹ̀. Ọ̀yá, iṣẹ́ ti di ṣíṣe, kó paradà.
Ẹ kú jókòó sáà, àwa ti ṣetán, wọ́n lè wọlé.
Ìyá yìí. Ohun tí mo wá rí.
Mọ́ wulẹ̀ rojọ́, mọ́ sọ̀rọ̀ jù sórí tó ọba wa tó torí rẹ̀ wá kò lè ṣe ṣe. Ẹ bẹ́ẹ̀ ni ìní lè ṣe fún ọ lọ́dọ̀ tèmi ń bí o.
Ìyá ayé, ṣé mo ṣẹ̀yìn ni? Tí n bá ṣẹ̀yìn, dáríjì mi. Ọ̀nà jíjìn mo ti wá, àwọn tó dẹ̀ jíwèé ọ̀dọ̀ yín fún mi, wọ́n ní tí má ti dé bí wọ́n ní kò sí nǹkan tí má ti bá wa tẹ̀ ní lè ṣe fún mi.
Wọn ò kúrọ́.
Ẹ jọ̀ọ́ máa.
Kò sígi méjì obì ń gbò àfẹ́ tí ó yà bìdùn bó ti rí náà wí fún òun, àmọ́ ohun tí wọ́n bá wá kò lè ṣe é ṣe. Àbí ó fẹ́ kí n parọ́ fún ọ? Kí n parọ́ fún ọ pé mo ti gbọ́ ò kọ́ ọ mọ́ ọ lọ. Èmi ì parọ́, n ò ní lè ṣe fún ọ ni mo wí fún ọ. Àbí kèsì oògùn òkìkí lọ bá wà ní?
Bẹ́ẹ̀ ni, olórin ni mí, ó dẹ̀ pẹ́ tí mo ti ń kọrin, ṣùgbọ́n kò sí èèyàn tó mọ̀ mí, mo dẹ̀ fẹ́ kó mọ̀ mí káàkiri gbogbo àgbáyé.
Èmi ò ní lè ṣe yún fún ọ ni, n ò lè ṣe fún ọ. Bí n bá sì ní kọ́ ọ mọ́ ọ lọ, mo ti gbọ́, tí n bá parọ́ fún ọ, sọmọ pé rọ́ ò dá, èmi sì parọ́. Fún díẹ̀ yìí nǹkan mọ́ ọ lọ, n ò lè ṣe fún ọ. Lẹ́ o, wọ́dà bó bá ti délé, báńkì ìyá rẹ̀ kó ló kú iṣẹ́.
Ok ma. Bàbá, ẹ ra sá. Nǹkan tí mo torí ìrìn àjò wá, wọn ò ṣe fún mi. Mi ì dẹ̀ mọ̀ bóyá ẹ lè bá ń bá ìyá yé sọ̀rọ̀, bóyá wọ́n lè rí nǹkan ṣe sí.
Kí n bọ́ bá yà ayé sọ̀rọ̀. Tọkọ yọkọ tí fi ń fẹnu roko, tọkùnrùn náà yọkùnrùn tí fi ń fi gba ẹsẹ̀ rìn, tejò yéjò kó tó dáyàdélẹ̀ máa jẹun. Máa lọ ná, máa lọ ná.
Oṣó dìran lóṣù láàjò. Ilé ayé.
Ń bọ̀ rí àyín.
Ìborí lórí dé. Ìjà gbogbo, ìjà gbogbo, Ṣàngó ìjà púpọ̀ oníbàtà o.
Ìyá ayé.
Bàbá ayé. Ǹlẹ́ o. Káàbọ̀.
Ṣe é rí sí díẹ̀?
Ọ̀pọ̀ díẹ̀ àríṣe tààrà.
Ṣáàjì wa.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Àmọ́ ta náà ni.
Àṣẹ o.
Ọmọ ẹ̀ta ní ta kọ́mọ ìyá ojú ya.
Bẹ́ẹ̀ni.
Owó ìtàlápò wọ̀yọ̀wọ̀yọ̀, owó ní ìtàlápò wa.
Àṣẹ wà, àwíṣe àfọ̀gbọ́n.
Mo pàdé ọmọ kan ta ní ìsìn. Ó lẹ́kún lòun bá wá àyìn, ẹkún lòun tún bá a lọ. Ó níbi òun ti wá ó sì ná sí díẹ̀. Kí ló dé tọrọ rẹ̀ sí rí bẹ́ẹ̀ lọ́dọ̀ rẹ̀?
Oògùn òkìkí ló fẹ́ ṣe, ẹlẹ́dàá rẹ̀ ò sì rọ̀ mọ́, torí bàbá ṣe fún yóò gbòdì lára ẹ̀.
Báyìí latest star Bádéjọ ó pọ̀ sẹ́ ọlọ́ọ̀sẹ̀ ìbárẹ́.
Òde Bádéjọ ọmọ orú tẹnu àdúgbò tuntun wá ṣeré.
àwọn eléyìí Gbé fún gbà fún mujẹmujẹ mi láti ó pọ̀.
Oya mo mọ orú tiẹ̀ wá
ó sóríire ọlọ́ọ̀ tuale.
Ọ̀sẹ̀ mọ̀ ọkọ ṣá ẹ kọ́ máa mọ̀ pé Bádéjọ na new star.
100 100 everywhere wọ́n gbọ́ lórí rédíò.
Oya jẹ́ ilé wá ṣeré wá ṣeré Bádéjọ ti wá ògo tuntun wá ṣeré wá ṣeré wá ṣeré wá ṣeré mo mọ orú tiẹ̀ sí àwọn àdúgbò mi. Lóde ìyá oláìgòwò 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 oláìgòwò.
Ọyá yẹn ọmọ ọba ẹjẹ máa lọ fìdá.
Ọmọ olówó ti mísì gan o.
Mísì bíi ti báwo, kí ló ṣẹlẹ̀?
Ìwọ tó ti ra yín fẹsẹ̀ sí Bádéjọ tó ti kọjá àwọn ọmọ ògo ti kọjá.
Bádéjọ.
Ajé oya jẹ́ tó já ìtàn ó tún ṣọ̀kẹ́ fún wa.
Ó ṣọ̀kẹ́ fún yín. Bádéjọ kan náà.
Ọ̀kẹ́ púpọ̀ ó ṣe fún wa.
New star Àpapọ̀ ló gbà.
Báyìí báyìí ló gbàṣẹ ajé sẹ dúró wèrè.
Èmi ìkà. Ìkà tí anybody lè kọlù, ìkà tí wọ́n lè wojú ẹ̀. O ti fọ́nbù. Èmi gbọ́jà fún ẹ, ìwọ wá lọ sọ fún mi pé Bádéjọ kan gbé ọjà ìjà pa. Ọmọ
Kà farabalẹ̀ farabalẹ̀ farabalẹ̀.
Wetin dey sup?
Mo ń ṣe hàn bẹ́ẹ̀, ṣó ti ṣẹlẹ̀ yìí ni? Ṣèbí àwọn ọmọ tèmi tí mi trust, ọmọ tí mi train mi gbọ́jà fún pé kó deliver. Wọ́n ní wèrè kan ló gbọ́jà lọ́wọ́ ẹ̀ tó pè ní Bádéjọ. Wọ́n ní bó dẹ̀ ṣe máa ń ṣe Wọ́n ní bó ṣe máa ń ṣe ni ẹ̀bọ̀ eléyìí tó ṣe yìí ó máa fi ṣàṣemọ àmọ́ ń ṣe hàn bẹ́ẹ̀.
Bádéjọ? Bádéjọ gbé ọjà tèmi já pa.
Bádéjọ ni.
Ọmọ ìka, ó yẹ kó máa rò fọ́ọ̀kà ní nà. Gbogbo eléyìí tó ń ṣe yòó ń tẹ̀rí wáìdì ní nà. Igi àtàrà ti wà á lẹ̀, tó bá dé woro méjì ó ṣọ̀pá máa rí bọ̀bọ̀ yìí nà.
Ọmọ ní sùúrù, ní sùúrù, mo mọ̀ nǹkan tí mò ń ṣe, mò ń dúró de kọ́ send picture ẹ̀ sí mi ni. Mo mọ̀ nǹkan tí mò ń ṣe, kó máa ní sùúrù.
Èyí tí ń bọ́ìlì o.
Ká tẹ̀ gbòòrò, ó gbà ní àmà gbà.
Bádéjọ! Bádéjọ!
Bádéjọ ìbò nìyẹn. Bádé what? Tẹ̀lé bá.
Ọmọ, it's good to be a star. Àwọn bọ́yìí kan pariwo orúkọ mi lọ́tún ló sì ṣá ọmọ. Ẹ á fà.
Bádéjọ! Bádéjọ! Bádéjọ!
Ta ló tún porúkọ mi sí ọmọ ìràwọ̀ ti pọ̀ gan nìyẹn o. Who dey call my name again? Ah, porúkọ mi sí wa ẹ̀.
Bádéjọ.
Àbọ̀dà mi.
Bádéjọ.
Ṣé kí n mẹ́gùn fún wọn náà nàyọ́bà o? Mẹ́gùn fún wọn kan ni.
Bádéjọ.
Ok.
Ògo tuntun.
Ẹ̀ka ìnà kí ló ṣe? Ẹ̀ka yìí style náà, style náà, ògo tuntun, ògo tuntun.
Ká lógo tuntun? Ṣé Ìbádéjọ tó gba ọjà wa lélẹ̀ ló pè lógo tuntun?
Irọ́ o, ògo lélẹ̀ star tuntun, ọmọ tó gun ẹṣẹ̀ tán. Ah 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 ayé o.
Ọmọ ẹ pé a ti ṣèyàn mọ́ o, Bádéjọ lóhùn la.
Ṣé bí wọn náà lọ máa send picture lẹ́ẹ̀kan?
Ọ̀ṣìn fẹsẹ̀.
Ọmọ mi àná.
Ọmọ
Tí wọ́n rí yín kẹ̀ ẹ́ mọ́ Bádéjọ.
Ẹ̀rọ ayé báyìí, ọmọ èèyàn kàkà ká dúpẹ́ rírí ohun tá a rí la máa béèrè lọ́wọ́ olú ọ̀run, ọmọ aráyé àbára mú oore jẹ́.
Orí báwọn.
Kò ní mọ̀ pé oore ló ṣe fún wọn.
Orí báwọn. Bẹ́ẹ̀ sì rèé, àdúrà ìyá rẹ̀ nígbà lórí rẹ̀, torí ìyá òun ò sùn kò wò lójoojúmọ́ ní ṣàdúrà kó wọ́n má fojú sunkún rẹ̀. Bí n bá sì ṣe fún un yóò gbòdì lára rẹ̀, torí àdúrà ìyá rẹ̀ tí mo rí ni ó jẹ́ ń ṣe fún un.
Àdúrà bíi amọ a máa gbà lórí ọmọ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹni tó bá níyà kó sọ òkè ọmọ ti gbà á.
Àṣẹ o.
Ẹni olóbì kó sọ òkè ọmọ gbà kankan lọ́wọ́ ẹ̀ báyìí.
Àṣẹ.
Bọ́lá wọn bá kẹ́ ẹ kọ́ ya gbọ́n tó wí kọ́ mọ́ tún lọ́ọ̀ bò mí. Torójú rẹ̀ lé, ó lè kú lọ́dọ̀ rẹ̀ bó ti kú òun kó tún lọ́ọ̀ bò mí lọ rí.
Yín kọ́lọ̀ ebi èsì sọ̀dọ̀ tèmi ajẹ́pẹ́lẹ́ kọ̀ọ̀rún polo fún un.
Ọ̀yà gbàǹpò kọ́ olóńgbò mi ẹ̀kọ́ rẹ̀ dà.
Ṣé olóńgbò ni ọkọ̀ jẹun ni àbí wọ̀?
Gbàǹgbóúnjẹ tiẹ̀ ná.
Kí n kọ́kọ́ se oúnjẹ fọlọ́ngbò, ṣé wò ní jẹun?
Èmi sì lè rọ́nú, ẹranko lòun kò lè rọ́nú kó ń jẹun.
Ìkan ni ọfọ́ mú o, bí n bá ti pòkọ fọlọ́ngbò rẹ ọ̀jẹun múnú ilé inú o. Èmi ẹ̀sà ló ń rayè tí fárífájà o, oúnjẹ rẹ mo ṣe é lẹ̀ ń ṣètò lóńgbò.
Sọ ọmọ wọn lẹ̀ fádìí ẹ̀jẹ̀ ni.
Bíi ti.
Ọ̀dà lọ gbé tọ̀dọ̀ mi wàá mọ̀ fún jẹ.
Ntọ́ yóò wí nù, bí n bá ti gbé dé mọ̀ fọlọ́ngbò rẹ jẹ, sọ́kà ni àbẹ́bà.
Tó bá ti wà lẹ̀.
Zó zó àṣìṣe létí tí bá gbé kúkú lé Ọlọ́run, máa gbé kúkú lé Ọlọ́run, dìkan dìkan bá wọn lọ sẹ́yìn.
Ṣé mọ̀ mí ni?
Ta ni ọ́?
Ẹ mọ̀ mí, èmi màá ní iṣẹ́ rí kòkó, ọ̀rẹ́ ọ̀gá.
Lẹ́nu sọ̀n jáde. Bàbá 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 ń pẹ ààrẹ lọ́rẹ̀ ọ̀gá, ṣé dìdìrín sí ọ ni? Sọ́ọ̀mì mi náà ni, èmi orí Fọlámi, ọ̀rẹ́ Osódìran, kò síbi tí mo ti fẹ́ fọkàn ọ̀rẹ́ mi gbádùn báyìí tí wọ́n máa ní mi la, ó bọ́mọ yìí sọ̀rọ̀ ni.
Wo ìwọ lẹni àkọ́kọ́ kí wàá gbó sódìran kí wàá máa pánìkì o, èsì nǹkan ká ìforúkọ rẹ̀ ya ṣe. Ìwọ làálẹ̀ kí sáré ṣe tiẹ̀ kémi náà yọ sẹ́ẹ̀tì.
Má jẹ́ ń tán, má jẹ́ ń tán o. Gbogbo bó ṣe ń ṣe dìdìrín yìí tó ń gbọ̀n kiri, bọ́ ọba jọ dàlẹ́ ọ̀fọ̀ ara rẹ̀ fà sí. Èmi ìbóbìnrin ní nǹkan kọ̀ọ̀kan jẹ́ mọ́.
Ìwọ náà tètè.
Èmi ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o. Ọwọ́ ọ̀rẹ́ mi sẹ́ni kọ̀ọ̀kan mò ń gbọ́. Èmi ni ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ọ̀gá èmi ni.
Mo dáràn irú òrìn wo lélẹ̀ báyìí.
Mo gbé.
Tí ẹ kọ́kọ́ kọ́mọ́tì náà. Kọ́mọ́tì.
Máa lọ èmi rè.
Kọ́mọ́tì jọ.
Erin Fọlámi.
Mo dáràn.
Erin fọkọ́mọ rẹ̀ fọn. Ẹ dákun, kí ni ṣẹlẹ̀ ń bí? Mo fẹ́ gbọ́.
Béèrè lọ́wọ́ erin.
Kọ́ béèrè lọ́wọ́ ta ni wọ́n ṣépè fún ẹ.
Òfò àti àdánù wo lẹ̀ ń ṣe bí? Kí ni ṣẹlẹ̀? Mo fẹ́ gbọ́ sẹ́. Ṣé kò wá yẹ kí nàyànnàyàn yán sọ́ra kó má bàa nẹ́ni ọba? Àbí bájá yín bá wá sí kò yẹ kó mójú olówó rẹ̀ ni? Ẹ mọ̀ bí yẹn yẹn pọ̀dà méjì. Bẹ́ẹ̀ ni.
Wá, àbúrò ọ̀rẹ́ mi ni ọ́ o, àbúrò olórí wa ní ọ pẹ̀lú tó o bá mọ ipò tí ẹ̀gbọ́n rẹ jẹ́ láàrin wa yìí. Èmi èwo ẹ̀gbọ́n rẹ ńlẹ̀ o, bó ṣe ń bá mi sọ̀rọ̀ èmi ò fi taratara gbádùn rẹ̀ mọ́ lélẹ̀gbọ́n yẹ mi sí.
Sẹ́yìn ò mọ̀ wípé àgbàlagbà tó bá ti ṣàgbàdo mọ́dì ó ti da lárífi ẹ̀dì ẹnu. Ṣé wàá rí lè tẹ̀ ẹ̀sẹ̀ yìí? Ẹ tẹ̀ sí o. Bẹ́ẹ̀ ni mo wí fún yín. Àbí ẹ̀wọ́ wá ní bọ́ pátá mọ́ bọ́ pátá, bọ́ ṣòkòtò mọ́ bọ́ ṣòkòtò, bọ́ọ̀ lẹ́sẹ̀ wá dà fi pàṣẹ. Tẹ́wá ní ẹ pẹ́pẹ́ sí o, torí ẹ̀yin jẹ́ ẹni orí ibú yín kan tó Fọlámi o. Tẹ́wá fipá mọ́ ọ̀rẹ́ mi pé dandan fẹ́ bá fipá lájọṣepọ̀.
Ẹ ṣé Erin Fọlámi wá kéré ni? Ṣé wá kéré? Ṣé o mọ nǹkan kí Erin Fọlámi ti fi orúkọ Osódìran dá lára ní àárín ìlú?
Wo.
Kí ni?
Gàlẹ́gàlẹ́ yìí pọ̀ o, gàlẹ́gàlẹ́ yìí pọ̀ o.
Ọ̀rọ̀ orí ibú wo ni?
Pátápátá ẹ sọ pé ẹ lóso ńlé, tẹ́ ẹ bá lóso ńlé àwa náà ní nǹkan kan tá à ń bọ̀ ńlé wa.
Ṣé lóòótọ́?
Ẹni ìyá rẹ̀ ọ̀tàǹkárá ó ní nǹkan táwọn òbí rẹ̀ náà ń ta. Má jẹ́ ń tọ́ o. Bẹ́ẹ̀ bá lẹ̀ ní Bíbélì àwa náà ní Kùránì. Bẹ́ẹ̀ bá lẹ̀ ní kíni bàbá yín, èmi náà ní kíni bàbá mi, kíni bàbá tèmi ò tún wá gbẹ́nu dákẹ́ ń dùn wọ́rọ́wọ́rọ́ ní ọ̀gbẹ́.
Ó dà, mo fẹ́ rí kíni bàbá rẹ̀ tó ní òun. Bẹ́ẹ̀ni, mo fẹ́ kíni bàbá rẹ̀.
Kí ni ṣẹlẹ̀? Kí ni ṣẹlẹ̀?
Kí ni tí mo ṣe fún ọ?
Sẹ́ẹ̀rí, ohun tí mo ní láti wí fún yín náà mo ti wí fún yín o. Kí labalábá yín ó sọ́ra kó má ṣeré débi iná. Torí ẹ̀ wọ́ sọrun yín tì ní. Bẹ́ẹ̀ ni mo wí fún yín.
Ọ̀gá sọ́ọ̀rì mi ni.
Erin Fọlámi nìkan ni o.
Ibi àti ẹni. Ọ̀gá kò dá o.
Ọ̀gá.
Ọ̀gá kò dá o.
Ó tó bá wọn. Erin Fọlámi. Erin yìí fọkọ́mọ rẹ̀ fọn. Èmi ní ṣẹlẹ̀, kí ní sẹ̀yìn àtọ̀gà?
Ṣé bí ọ̀gá ló wùwà bí ẹni pé kò rí ọ ní ìsìn? Bí ṣe ń wùwà sẹ́mi náà látẹ̀kan nù.
Tó gbàsọ̀ rẹ wọ̀ ni.
Lóòótọ́ aṣọ aláṣọ lọ̀gá ń dà bọ́ra. Àmì pèlépè lọ̀gá gbé mi sẹ́. Kéèyàn wojú mi sùsù kó ní kò ní dáa fún un.
Àbúrò mi gbé ọ ṣépè.
Gbogbo ọ̀ràn mi ló ti gbé ṣépè tán o. Ó tún ti wá ṣe ìlérí ipe àfi tí ọba sí àṣẹ lẹ́nu òun lókù pé inú ẹ̀wọ̀n ní ti lọ lò pèsè ayé mi, kí ló lè tó bẹ́ẹ̀?
Èmi ló ṣẹlẹ̀.
Ìwọ tó
sọ pé sùn kankan.
Erin fọkọ́mọ rẹ fọ́n gbọ́, ṣé lóòótọ́ ni?
Tòótọ́ ni gbogbo ẹ̀ ló sọ.
Ẹ jẹ́ ń lọ rè bá kí mi.
Kí ló dé? Wàá lọ bá ẹlẹ́nu àṣẹ ni. Ọmọ tó sọ pé ìní mi tọ̀.
Ọlọ́ọ̀ni mi tọ̀.
Kéèyàn wojú mi kó ní ìní mi tọ̀ bọ́ ọmọ túmọ̀ mi tọ̀ ni. Kí gbogbo ẹgbẹ́ mi ọmọ wọ ẹ̀sìn kí báyìí kémi sì máa rìn òwò ọjà.
Òun ló fi wé labalábá kó kọjá bí iná.
Ṣé bọ́ gbọ́yìn tó bá gbọ́ gbogbo nǹkan.
Ó sọ bẹ́ẹ̀ lóòótọ́.
Ó sọ dìgbòlẹ̀gún dìgbòlẹ̀gún. Babaláwo tó bá dìgbòlẹ̀gún aṣọ rẹ̀ ó fàyà.
Ẹ jẹ́ ń lọ rèé bá a.
Má ṣe bẹ́ẹ̀. Kí ló dé sọ́gbẹ̀mí ṣàánú mi?
Àfà lọ́lọ́ lọ́wọ́.
Mo ṣe bó ti ń ṣe, ṣé mo sọ fún kí mo ti fà á lé kóòtù Ọlọ́run ni.
Ó dáa, kóòtù ara mi lèmi fẹ́ fà sí, ẹ jẹ́ ń lọ rèé díìlì pẹ̀lú rẹ̀.
Oṣó oṣó oṣó, ṣé bẹ́ẹ̀ mi lè pé bá.
Àánú rẹ̀ sì ń ṣe mí, bó ti wá ń ṣe yìí ni.
mí, Èpè mi ní jẹ́ ń jẹ́, wèrè mi ní jẹ́ ń yá, ìbànújẹ́ mi ní ẹkùn mi ní jẹ́ ń sùn.
Ó ti tó báwọn à kí ni sí ọ? Ó dé ní tí ó mọ̀ sọ bàràbàrà àdí bábúrà mọ́ lọ́wọ́. Fara rẹ̀ balẹ̀. Sọ́sọ bẹ́ẹ̀ lọ́tọ̀. Wọ́n dọ̀dọ̀ ga.
Mọ́dọ̀dọ̀ rẹ̀.
Ìjì ló kó bá. Ìjì ló kó bá.
Àkàndá ni mí, àkàndá ni yẹ́. Àkàndá ni mí, àkàndá ni yẹ́ o. Ilé ìwé ayé o. Ní gbogbo wa ń gbé. Àkàndá ni mí, Àkàndá ni mí, àkàndá ni ẹ́. Àkàndá ni mí, àkàndá ni ẹ́ o. Iléèwé ayé o. Ní gbogbo wa ń gbé.
Ẹ kárí ayé kì í yé ni kídèrè ọmọ dé ni ayé lógún ìdèrè lọ́gbọ̀n. Ilé ayé tá à ń gbé ó kún fún oríṣiríṣi ẹ̀kọ́ tá a sì gbọ́dọ̀ kọ́ dáadáa. Ọ̀rẹ́ ń bẹ nínú ayé, ọ̀tá ń bẹ nínú ayé. Èyí tí máa dùn ní jù òun ni ọ̀tá tí ń ṣe bí ọ̀rẹ́. Báwo la ṣe fẹ́ bọ́ lọ́wọ́ ọ̀rọ̀ wọn? Tẹ́ ẹ bá rí kìnìún nínú igbó tó bá pa òkété jẹ, ẹran pẹran jẹ ni o. Báwo ni wọn ò ṣe ní pàwọ́ jẹ nínú ayé? Ẹ fún yín ní àṣẹta tẹ́ẹ̀mọ̀ ìfà àṣẹta tó dáa tí máa rọ́bì. Ẹgbẹ́ yìí nìyí ọ̀ká.
Ìyí nìyí ọ̀ká.
Ìfànìfà èrè. Ìfànìfà èrè. Ó ní bá fún Ṣàngó ọmọ àjàmọ́jẹ̀bi.
Adé fún Ṣàngó ọmọ àjàmọ́jẹ̀bi.
Njọ́ tí wọ́n ń bá a sọ̀tà.
Ọjọ́ tí wọ́n ń bá a sọ̀tà.
Jẹ́ kí láì fi sẹ́tẹ̀.
Jẹ́ kí láì fi sẹ́tẹ̀.
Ìgbà ọ̀tá.
Ìgbà ọ̀tá.
Láì fi sẹ́tẹ̀.
Láì fi sẹ́tẹ̀.
Ìgbà ọ̀tá.
Ìgbà ọ̀tá.
Ẹsẹ̀ fún ọ̀tá o.
Ó mọ̀ ẹ̀yin ò fi rọrí sùn. Yóò jẹ́ kẹ́ ẹ túbọ̀ ṣàwárí ara yín dáadáa irú èèyàn tẹ́ jẹ́ nínú ayé, lóde ayé àti láàárín ayé. Ọ̀gá.
Já Michael, Já Michael, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù. Iyọ̀, school yìí wọ́n ti fún ẹ níyẹ̀ wálé.
Bẹ́ẹ̀ni mummy. Kíláàsì yẹn ló ti fún mi. In fact, wọ́n jẹ́ kó yé wa pé school wa, school of life ni, iléèwé ayé. Nǹkan tó fi jẹ́ pé ní kíláàsì yẹn wọ́n máa ń kọ́ wa nípa ìmọ̀ ayé nìyẹn. Mo dé ṣàlàyé gbogbo fún yín, Kọ́sọ́lá oníṣe ló ń fi mí yẹ̀rìn. Ó tún dé stage kankan, wọ́n ní pé mo ń dẹ́rù bà wọ́n. Báwo mo ṣe ń dẹ́rù bà? Ṣé mò ń parọ́ ni? Ṣé mi ò mọ̀ nǹkan tí mò ń sọ ni?
Ẹ wò ó mummy, torí ẹ̀ mo ṣe tẹ̀lé Yọ̀ wá sílé o. Èmi feel pé ìwà Iyọ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí kò make sense at all. Ọ̀rọ̀ ẹ̀ ní ìdádúrà. Ẹ yá kẹ́ gbé lọ church. Yes now, kó gbé lọ sí church because gbogbo behaviour ẹ̀ lẹ́nujọ́ mẹ́ta ó strange. Bóyá ọ̀rọ̀ novel tó dẹ̀ ń kà ní mi mọ̀.
Mo mọ nǹkan tí mò ń sọ. Ṣé bí evidence mi rèé? Ṣé mo mẹ́lẹ̀ wá fún yín lánàá àbíjẹta ni? Mo mọ nǹkan tí mò ń sọ. Mo mọ nǹkan ẹ̀ka yìí.
Iyọ̀, jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ìyẹ́ tí wọ́n fún ẹ yìí, àbí tán fẹ́yìn méjèèjì, àbí tán fún yín, ṣùgbọ́n jọ fún yín ni, kí ni wọ́n ní kẹ́ ẹ fi ṣe gangan?
That is it, now you are talking. Náà ṣe ń connect pẹ̀lú mi ni. Nǹkan tó yẹ kí ẹ ti kọ́kọ́ béèrè nìyẹn. Wọ́n ní pé ìyẹ́ yìí ní pé tí bá fi sábẹ́ ìrọ̀rí mi sùn, ní pé mo máa lè discover ara mi. Gbogbo wa dẹ̀ lọ fún òkun ṣèmi nìkan pé a máa lè discover ara wa, a máa mọ talent wa, a máa mọ potentials wa. Nǹkan tó ní pé ká fi ṣe nìyẹn.
No! Ó tún gbé mi débẹ̀, ó gbé mi débẹ̀. Iyọ̀, bó ló ti gbọ́ gbogbo eléyìí náà? Ṣé bí ní same school èmi àti ẹjọ́ ń lọ? Ẹ wò mummy, àdúrà lọ̀rọ̀ ẹ ní.
Oyin, stop it now. Mi ò like nǹkan tó ń sọ. Ẹ ṣe bí mo ń lọ sí kíláàsì yẹn ni, èwo ní kíkí ní òun lọ kíláàsì yẹn ni. Tó bá sọ̀rọ̀ máa mú ẹ lọ.
Ẹ ó Iyọ̀, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Sórí lọ́la, èmi àti ẹ àjọ máa dé school ẹ̀. Mo fẹ́ rí àwọn governing council yín, kán tọ́ka class tán ti ń kọ́ yín mímọ́ ayé, kán tọ́ka ẹ̀ fún mi. Torí tó bá ti dásìkò tútù báyìí, fúrálà. I'm not getting it again.
Ẹ wò mummy, kò ń ṣọ̀rọ̀ school lélẹ̀. A ní kẹ́ gbé Iyọ̀ lọ sí church, àdúrà lọ́rọ̀ ẹ need. Àdúrà ni.
Oyin, kí ló dé náà? Ṣé mo wá ya wèrè ni? Ṣé ìwọ mọ̀ pé alágbẹ̀dẹ mi tó ń lu mi lójú kan ṣoṣo, àmì lórí ń bẹ̀? Mo dẹ̀ ń sọ, mò ń sọ ẹ ní pé kinní.
Life tó ń sọ̀rọ̀ nípa ẹ̀, ibo gangan ló wà nínú iléèwé?
Lápá níbi somewhere around. Ẹ wo sà, kò sí bí mo ṣe lè explain ẹ̀ fún yín, ẹ lè understand, but mo mọ̀ pé ó exist nínú school wa.
Mummy Yọ.
Yes, sir.
Ṣé ẹ gbọ́ nǹkan tó ń sọ? Let me tell you the truth. Kò sí nǹkan kan tó ń jọ bẹ́ẹ̀. What is class of life? Nínú ọgbà yìí, kò sí nǹkan kan tó jọ. Mi ò gbọ́ rí. At all. Ẹ wo, kó má jẹ́ pé ọmọ yẹn kàn lọ mú ìyẹ́ adìyẹ from nowhere tó fi ń tàn yín.
No, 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 not at all, sir. Wọ́n fún mi ní kíláàsì yẹn ni mo mọ nǹkan tí mo ń sọ, sir. Kíláàsì yẹn exist nínú school wa.
Then, ibo ló wà?
Ní
Thank you, ma.
Ẹ pè mí, sir.
Yes. Iyọ̀ ló gbé màmá ẹ̀ lẹ́yìn tán wá sínú ọ́fíìsì nísìn. Ó sọ pé kíláàsì kan wà nínú school yìí, pé class of life.
Class of life.
Yes. Have you heard anything of such?
Rárá, sir.
Yes. Ó sọ pé iléèwé yìí gan, it is called School of Life, iléèwé ayé. Pé kíláàsì kan bẹ̀ náà ti fún ní ìyẹ́ tó wà lọ́wọ́ yìí. And she claims there are abnormal creature, abnormal beings in the lecture room.
Esma, kó má jẹ́ pé ọmọ yín ti lọ sí Department of Art nígbà tó ń ṣe rehearsal, because èmi ò gbọ́ nǹkan tó ń sọ, èmi ò gbọ́ rí.
Gbọ́, ó lọ theatre art.
Mi ò lọ sí theatre art, mummy, mo mọ nǹkan tí mò ń sọ. In fact, mo rí kan lára àwọn professors wa, mo rí wọn bẹ́ẹ̀. Professor kí lórúkọ? Professor Ìmọ̀yọ̀sọ́lá, mummy, mo sọ fún yín, ẹ̀hẹ́, mo sọ fún yín, mummy.
She mentioned èmi Ìmọ̀yọ̀sọ́lá.
Ẹ má bínú ma. Ẹ máa ní láti mú ọmọ yín lọ sí hospital. Kán ṣe àwọn àyẹ̀wò kan fún pẹ̀lú tọpọlọ. Because prof tó ń sọ yìí, wọ́n ti travel like a month ago, wọn ò dẹ̀ tí dé.
Yes. Mummy Yọ, òun lẹ́yìn náà ti gbọ́ yẹn. Ah, as a VC, ṣé nǹkan kan máa máa ṣẹlẹ̀ nínú school yìí mi ní mọ̀ ni? There is nothing of such. Advice mi ni pé ẹ mú ọmọ yín lọ sí hospital kẹ́ lọ ṣàyẹ̀wò fún.
Thank you so much, sir. Thank you, ma'am. Thank you. And I'm very sorry for the inconveniences. I'm really sorry.
Class yẹn exist, mo kò tí mo sọ.
Stop. Will you stop that? You can go back to your office.
A kì í kí ọwọ́ bọ̀nà ká ní ọwọ́ òjò ni. Ṣe bọ́dọ̀ mi ni kò wà? Tí n bá yó mo máa mọ̀. Guys, I know what I'm saying.
A kì í bẹ̀rù ọ̀nà ká ní kẹsẹ̀ máa rìn. A kì í fi ọwọ́ tó ń dunni sábẹ́ aṣọ. Me, I will advise we should just listen to Iyo. Ká gbọ́ nǹkan tí Iyo ń sọ. Because ó ti ń sọ kíní ìsìn lemọ́lemọ́. This is not her first time saying it. So we should just listen to her.
Oh, babe, mo ní idea kan. Maybe next holiday wa ká lọ Ghana. All bills on me, just for you to cool off. Let's have some private fun together, you know what I mean?
Are you being serious right now? So nǹkan tí mò ń sọ ń sìn kò make sense.
No, mo kàn fẹ́ kó cool off ni now. Come on.
Ẹhẹ́n, ọ̀rọ̀ yẹn nìyẹn. Ẹ fìfẹ́ hàn, ẹ fìfẹ́ lò. Ọ̀rẹ́ mi yé lọ́mọ lórí ọ̀rọ̀ tí ò lọ.
Yeah, I know it's a new journey, but Saturday tó bá máa dùn àti Jímọ̀ láti mọ̀.
Ìwọ náà try láti máa shake body. Ṣé o mọ̀ pé ẹni tó bá so ewúrẹ́ mọ́lẹ̀, ó ní láti ṣọ̀rẹ́ onípákí náà?
Ṣé ní tó máa ń gbéyàwó bọ̀ bàbá ṣó máa ń garùn ni?
Kò kí ń garùn o, àmọ́ ẹni tó lọ́kọ́ máa ń garùn. Especially fún ẹni tí ò yẹ kó gàba lé nǹkan tí ò yẹ kó gàba lé, tó bá ti wá gàba lé nǹkan ní nǹkan, nítorí pé mi ò sí nílé, ẹ fẹ́ kóyán mi kéré. Ọ̀rẹ́ mi ló kù tó fẹ́ fẹ́. Wò ó, ẹ jókòó kéré.
Ha! Aniki! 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 Aniki!
I said it. I said it. Mo sọ fún yín. Mo sọ fún yín.
Aniki! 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 Aniki!
Aniki! Yeah! Yeah! Yeah!
What happened? What is going on? What happened?
Mo sọ fún yín kó exist.
What?
School of life, mo sọ fún yín kó exist nínú school yìí, àwọn kú.
Shut up! Ṣé wọ́n ti take care ọmọ yìí náà ni? What's wrong with you?
No, sir, no, sir. We saw it, Harry.
Kí lẹ rí? You talk to me.
Yes, sir. I saw her with my two naked eyes, sir. I saw Nikki Popov. Ọmọ tó ta Popov lábẹ́ gé, sir. Mo rí kòrókòró, sir.
Nikki Popov ti kú now.
Yes, sir. Àwọn kan tó yà á náà lẹ́nu nìyẹn, sir. Nǹkan tó yà á lẹ́nu nìyẹn.
Ṣé torí ẹ̀ ni àwọn tó sáré kọjá náà ṣe sáré?
Bẹ́ẹ̀ni, sir.
Ẹ wo sir, ẹ wo, ó dàbí pé nǹkan kò ṣe Iyọ̀ o. Iyọ̀ is fine. School wa gangan nìkan ṣe. I'm very sure.
Nǹkan ṣe school yìí o. Nǹkan ṣe school yìí o.
Sir, rí pẹ̀lú ojú wa ni o, kò sí ẹni rí.
Problem one school yìí o, ẹ sir. Ẹ tètè kúrò níbí o.
No. Anti-Mystic.
Mr. Captain at the sergeant.
I summon you guys here because I need your help. This school need your help. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó balẹ̀ ìwé ìjẹmọ́ mi lórí. Ó ṣẹlẹ̀ láyé Olúgbọ́n torí pé wọ́n mójútó, wọn ò fi jáfara ní òfin ṣẹlẹ̀ mọ́. Ó ṣẹlẹ̀ láyé Àrẹ̀sà, àwọn gan wọn ò take it lightly ní òfin ṣẹlẹ̀ mọ́. Mo fẹ́ kẹ́ ẹ bá mi fọ iléèwé mọ́.
Kí ni àwọn ohun tí ẹ ti rí tàbí àkíyèsí tí ẹ ti ṣe?
Thank you. A woman came to this school pẹ̀lú ọmọ ẹ̀. Ó lè ń jẹ́ kó yé mi pé yàrá kan wà, classroom kan wà níbí tó jẹ́ pé àwọn ẹ̀mí òkùnkùn and the likes ló ń kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ó wá rí àwọn ìwádìí táwa náà ṣe tó fi hàn pé lóòótọ́ ni.
Àti wípé recently, ìkan náà àwọn students wa tá a mọ̀ tó ti kú tipẹ́, táwa gan mọ̀ kó ti ṣaláìsí, wọ́n rí nínú ọgbà yìí. A ti kọ́kọ́ rò pé rumour ni, a wá ṣe àwọn findings wa, a rí pé òótọ́ ni.
Yes.
Well, VC, if that is the case, ẹ̀yin ẹ fi gbẹ́lẹ̀ fàgbépo.
Kò sí wàhálà, ẹ fojú ọ̀hún lẹ́fẹ̀ẹ́ yẹ.
Torí erin ló ní gbó, ẹ̀fọ̀n ló lọ̀dàn.
Ẹ ti pe ẹni tó mojú ògùn, ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó pàbí nírè.
Òṣòdìrán ọ̀rẹ́ ìyá, ó tójọ́ mẹ́ta.
Kìnìún tó jẹ́ mẹ́ta kẹ̀ sóòrí pé ojú rẹ̀ ń dán yàtọ̀ ni, kódà ẹ̀rín rẹ̀ gan ń pa mí lẹ́rìn. Ẹ̀rín rẹ̀ ń pa mí lẹ́rìn, ọ̀rẹ́ mi. Dákun, kí làṣírí ẹwà rẹ sóò lè sọ fún mi?
Ẹ sọ fún ìyá, ẹ sọ fún wa.
Ṣé mo parọ́ tán yìí? Mo ṣẹ̀ṣẹ̀ pàdé olólùfẹ́ mi kan lẹ́nu ijọ́ mẹ́ta yìí.
Ara ń wò fẹ́mi náà, alójú rẹ̀ ń dán bí ewo òdì. Gbé adébẹ̀ dákun.
Ṣé ẹ wá rí gbà kí ìgbà tí mo bá ti rántí pé mo lọ́mọ obìnrin nínú ayé mi, ojú mi ó sì mú rẹwà.
Ìfẹ́ ni.
Ọkàn mi ò mú rẹwà. Kídì mi ò wá mọ́ lé.
Idán burúkú ni ọ́. Ọ̀dà pé lọ́mọ ọkùnrin.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ níbo ló rìnrìn tiẹ̀ sí tó fi pàdé ọmọbìnrin?
Èyí ń kọjá òye ẹ̀dá. Ẹ mọ̀ jà lọ bẹ̀rù.
Kí béèrè bá wa ń fàjà, kí lorúkọ rẹ̀?
Orúkọ olólùfẹ́ mi. Ẹ mọ̀ sá lọ, ẹ dúró náà, ẹ dúró náà, kí ni sẹ́yìn?
Boko boko boko.
Àlejò lorúkọ mi.
Ẹ onílé níyà méjèèjì.
Wá dákun àlejò mọ́dẹ̀rú bo nílé. Ọmọ kò nílé lòun. Àjọ ń wà ní.
Àlejò olólùfẹ́ mi. Ọ̀ tí ẹ tí ì jẹ́ ń porúkọ rẹ délẹ̀.
Bẹ́ẹ̀ ni, nítorí tá a bá ń korí aró, aró á máa dáró. Bá a bá ń korí àlùkò, àlùkò á máa fòsùn. Bá a bá wá ń korí odídẹrẹ́, ikú ò díẹ̀ yẹbẹyẹbẹ ò ní já sí. Ṣé mo ti sọ fún ẹ pé bó bá pè mí lẹ́ẹ̀kan, màá dẹ́ ẹ lóhùn nígbà ìgbà.
Ọ̀sán bẹ́ẹ̀ lóòótọ́.
Pé kí n gé ó gé jù mí lọ kó tó di géègéègé. Ṣàánú mi, Jẹ́ kí èmi náà ráyé jẹ bí mo ti ráyé wá ọ̀rẹ́ di bí mo Nké.
Sí ọ. Ẹ dákun, sọ fẹ́ kí ni? Ẹ kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ kọ́ ọmọ pé yẹ̀rì sí yàtọ̀ sí wa nké ni. Tọ́wọ́n bá fúnra wa yìí náà jẹ yóò ké. Èmi náà lọ́mọ kan tó rẹwà tó lè bá ń porí rẹ̀ kó náà tiẹ̀ yọ sí mi kí n gba pátánì rẹ̀ mọ́jú. Ṣàánú mi, má dàgbádùn.
Erin Fọlámi.
Ṣé wọn náà fẹ́ ru rẹ ni?
Irọ́ o, mi ì ṣe Erin Fọlámi.
Orúkọ tèmi Rómi, erin ìfọkànmọ́ rẹ.
Dìdìrín sí ọ pajápajá mú ọlọ́pọlọ. Erin tèmi ti ń fọlá mi, ọlá ta ni mo fi mi. Ọlá èrè, má sì fọlá ẹ̀mí kú ni.
Olólùfẹ́, kí a tẹ̀ sọ̀rọ̀.
Ó mọ̀ sí kókó.
Àìtẹ́ tó fún àjà, ẹ mọ́ tẹ̀sán nǹkan kan, ẹ sọ́n tẹ́ bàtà.
Kí ni ń ṣe ọ́?
Ṣé kí ni fún mi? Má sì kí ni fún mi dákun.
Bó wà ní?
Ó ń bẹ̀ o.
Ọkọ mi sì ń fà sí ọ tẹ́lẹ̀, mo sì ń wá bí wọ́n ó ṣe pè ọ́ pé bó ló ṣe yọjú sí mi tá a lè ráyè sọ̀rọ̀, àfi bí wọ́n ṣe ní kí wọ́n dárúkọ rẹ lọ bá yọ lẹ́ẹ̀kan náà.
Tí bọ́n máa ń pèèyàn lẹ́ẹ̀mẹ́ta tó tó láti rà nìyí.
Àwọn àwọn èèyàn tó ti sọ pé kí n má bá a rìn mọ́, àmọ́ ìyìn lè ṣe kí n má bá a rìn mọ́, gbogbo tí ń ṣe yìí náà sí kò ní tọ̀yàn lójú ni.
Èmi kẹ̀.
Ọmọ tó ní pé máa ti forúkọ rẹ̀.
Kó bá tún táyé wá. Kó bá tún táyé wá, ó sódìrán lọ̀rẹ́ mi.
Ọmọ pé tẹ̀lé ń tẹ̀lé ní ìwọ wálé ayé tiẹ̀. Kóun sá tún mọ́ kù, kéku ó lè máa kénu ayé tèmi náà.
Ké máa ké bí eku, ké máa ké bí ẹyẹ.
Imú.
Ògùn àtọ́fù rẹ, ìdọ̀wẹ̀, ẹ̀mí òkùnkùn is around here. Olórí o, ẹ jẹ́ ká fi ẹ̀mú mú wọn. Ẹ̀mú nìkan ni kì í mú irin tì lágbẹ̀dẹ. Ọ̀mú wẹ́rẹ́wẹ́rẹ́, ọ̀mú wàràwàrà. Ọ̀mú wẹ́rẹ́wẹ́rẹ́, ọ̀mú wàràwàrà. Ike nàkẹ́. Ọ̀mú wẹ́rẹ́wẹ́rẹ́, ọ̀mú wàràwàrà. Ike nàkẹ́. Ọ̀mú wẹ́rẹ́wẹ́rẹ́, ọ̀mú wàràwàrà. Ike nàkẹ́.
Wọ́n ní wọ́n ti yọ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ kan tó fẹ́ tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀.
Àìmọ̀kànmọ̀kàn ló ń mẹ́kùté ilé pológbò níjà.
Wọ́n fẹ́ forí ọkà ọmọ ẹ jẹ́ kán ṣe wò. Ẹ wọ́n fẹ́ mọ tóyin fi ń ṣafárá ni. Bẹ́ẹ̀ ẹni oyin bá ta.
Àtàgbé.
Ẹnu wọ́n wọlé. Ayò. Ẹbú, ẹbú, ẹbú.
As I was saying, sir, I keep telling them that there is a strange class in school, but nobody believes me. Mo tún sọ fún wọn pé mo máa ń rí nínú class, àbí ṣe bẹ́ẹ̀ náà máa rí mi, máa ń ríra wa. Wọ́n ò gbà mí gbọ́, wọ́n ní ó ti tó bí oṣù kan sìn tẹ́tí rìnrìn àjò. Whereas I still saw you in the class. Àbí, mummy, ṣe bí nǹkan everybody ń sọ nìyẹn. Mummy, ẹ sọ̀rọ̀ ni.
Mummy ẹ̀ wo ló ń sọ?
Àwọn mummy mi náà, mummy tó wà ń bí báyìí.
Iyọ̀, ìwọ nìkan ló wà ń bí pẹ̀lú mi. Èmi àti ẹnìkan la dìjọ jòkó síbí látìgbà tó ti dé. Wo ẹ̀gbẹ́ rẹ kó o wọ̀ ọ̀tún kó o wò òsì.
Sir, níbo ni mummy mi wà? Níbo lẹ gbé wọn sí?
Iyọ̀, mo sọ fún ẹ, èmi àti ẹ la jọ wà ń bí. You've been here alone by yourself.
That's not possible. Sèmi àti wọn lájọ wá, wọ́n jókòó sẹ́gbẹ̀ẹ́ mi. It's not possible. We came together.
Ǹjẹ́ o tiẹ̀ mọ̀ pé abàrà méjì ni ọ́? Àkàndá ẹ̀dá ni ọ́. O ti dàbàrà méjì, o ò sí láyé mọ́.
Sir, nǹkan tẹ́ ń try láti sọ ń sìn ni wípé òkú ni mí.
Bẹ́ẹ̀ ni, òkú ni ọ́. Ó ti papòdà, o ò sí lókè èèpẹ̀ mọ́. Aláàmù rẹ tí ń jẹ lẹ́bàá ògiri, ó ti tó oṣù 3 gbáko tó ti wọlé sùn.